Ó ti pẹ́ tí Ọlọ́run ti sọ̀rọ̀ àwọn Fúlàní yìí fún mi pé iwin ni wọ́n, tí mo rí wọn kọ́kọ́ ya wọ àwọn ilẹ̀ Yorùbá, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí jẹ àwọn ilẹ̀ Yorùbá run. Bàbá Ọọ̀ni Adéyẹyè Ẹniìtàn Ògúnwùsì. Léléyìí tí Olúwa bá mi sọ yìí, bàbá, ẹ jọ̀ọ́, ẹ bá Ọlọ́run rìn ní ọdún 2026 yìí. Ẹ wá ojú rere adẹ́dàá àti aṣẹ̀dá yín o, nítorí pé bí Ọlọ́run ṣe sọ àsọtẹ́lẹ̀ yìí, ó tóbi díẹ̀. Ọlọ́run ní àwọn nǹkan kan fẹ́ ṣẹlẹ̀ tó jẹ́ pé mo ò ní lè sọ lórí afẹ́fẹ́. Ọlọ́run lòun pín Nàìjíríà o. Òun Olúwa ti pín Nàìjíríà. Wọ́n tẹ̀ sọ pé òun pín sí márùn-ún. Ó ní mẹ́ta ló máa kọ́kọ́ jáde. Nídìílé méjèèjì tí wọ́n ti bí mi jáde, ó jẹ́ ìdílé alágbára ní ilẹ̀ Yorùbá yìí. Wọ́n ṣe pẹ́ láyé tó. In fact, ìgbà mẹ́ta ni wọ́n kú. Ẹ̀ẹ̀kẹta tó kú yẹn, I was present there. Tó bá ti kú, wọ́n á tún jí. Ẹ̀ẹ̀kẹta yẹn, wọ́n ti sọ nǹkan tó máa ṣe táwọn bá fẹ́, táwọn bá máa, tó bá fẹ́ káwọn máa lọ pátápátá. Èmi ò tiẹ̀ mọ̀ pé nǹkan kan wà tó ń pè ní agbára bẹ́ẹ̀. Nígbà tèmi kéré, mo lọ ṣọludé ní ọ̀dọ̀ wọn. Èmi ń ṣeré kiri, èmi ò mọ̀ pé ibì kan wà tó ń pè ní yàrá agbára. Èmi kàn wọ bẹ̀, mi rí gbogbo oríṣiríṣiríṣi tó tò sílẹ̀ ńbẹ̀. Màmá mi gan sọ pé àwọn tó bí gan àwọn ò tó bẹ́ẹ̀. So bàbá ní òun mọ̀ pé Jésù ni Olúwa. Bẹ́ẹ̀ ni.
Pẹ̀lú gbogbo agbára yẹn.
Bẹ́ẹ̀ ni. Alágbára lá. Kò sí àlàáfíà fún àwọn olùṣe búburú, pàápàá lọ́dún tí a wà yìí. Ogun wà wájú. Ẹ jẹ́ á gbàdúrà. Mo gba Ọlọ́run gbọ́ ni, mo mọ̀ wípé ogun ò ní kó wa ní ilẹ̀ Yorùbá.
Àmín.
Ṣùgbọ́n ogun wà níwájú. Àbí ẹ̀yin tẹ́ bá jẹ́ ọmọ Yorùbá tòótọ́, tí ẹ ò kì í fìkan bọ̀kan, tẹ́ ò gba òkùnkùn mọ́nú ayé yín, kò bá dára kẹ́ ẹ máa prepare ara yín láti padà sí ilẹ̀ Yorùbá. Torí pé ààbò Ọlọ́run wà nílẹ̀ Yorùbá ju ibikíbi lọ ní àgbáyé. Bẹ́ẹ̀ni.
Níbikíbi lágbàáyé.
Bẹ́ẹ̀ni. Kò bá jẹ́ Ìgbò, kò bá jẹ́ Yorùbá, tó bá ti mọ̀ pé North ló wà, máa prepare ara ẹ láti padà sí ilẹ̀ Yorùbá o. Yorùbá máa ní òmìnira o. Kò ní pẹ́. Gbogbo ẹ̀yin ọba tẹ́ bá mọ̀ wípé ẹ jẹ́ olótìítọ́, tẹ́ ń ṣe òtítọ́, torí àwọn ọba tó ń ṣe òtítọ́ wà o. Ṣùgbọ́n ìwọ tó ò bá ṣòtítọ́ nínú ẹ̀yin ọba, ọdún ẹ̀san la wà yìí. Ilẹ̀ China àti Arab, Olúwa ní ogun ó máa ṣẹlẹ̀. Wọ́n máa dojú ìjà kọra wọn. Torí ọ̀pọ̀lọpọ̀ máa ń béèrè pé kí ló tiẹ̀ dé? Wọ́n ń rí ìran tó dáa, wọ́n ń àwọn wòlíì yẹn oríṣiríṣi ìran. Mi ì sọ àwọn tí Ọlọ́run ò rán o. Ṣùgbọ́n àwọn tọ́lọ́run rán náà, wọ́n lè rí ìran tí kò dáa o. Especially àwa tá a pera wa ránṣẹ́ Ọlọ́run yìí gangan pàápàá. Àwa gan ní agídí. A sọ pé torí pé a gbẹ́kẹ̀lé Ọlọ́run, Ọlọ́run á máa sọ fún wa pé ká má ṣe nǹkan, a máa lọ ṣe. Lọ́dún tá a wà yìí o, tá a bá fẹ́ rí ojú rere Ọlọ́run, ẹ jẹ́ ká jẹ́ni tó ń gbọ́ràn.
Yorùbá Gidi TV.
Ẹ gbé orí yín sókè, ẹ̀yin ilẹ̀kùn ayérayé, kí ọba ògo wọnú ilé yìí wá. Ta ni ọba ògo náà? Ọba Olúwa tó lágbára ni. Ẹ káàbọ̀ sórí ètò yìí, gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run àti gbogbo elétí tó mọ̀rọ̀ gbọ́. Ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́, etí tẹ́ sì fi ń gbọ́ wá ò ní di. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ìkànnì Yorùbá Gidi TV lẹ́ ń láǹfààní àti wò lónìí. Ẹ tún gbọ́ fúngbáfúngbè àwọn ọ̀rọ̀ látòrí ìtẹ́ mímọ́ wa. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ o. Kí Olúwa Ọlọ́run àlàáfíà kí ó wà pẹ̀lú gbogbo wa o. Gbogbo etí tó ń gbọ́ mi nílé lóko lẹ́yìn odi, lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà, kí Olúwa Ọlọ́run alààyè kó túbọ̀ wà pẹ̀lú wa o. Kí ìmọ́lẹ̀ Ọlọ́run kó dáàbò bò wá àti nílẹ̀ Yorùbá lápapọ̀. Ẹ káàbọ̀.
Ẹ ṣeun. Ẹ bá ń dárúkọ yín fáwọn èèyàn tó ń wò wá.
Orúkọ mi ni Wòlíì Ayọ̀mídé Akíndélé.
Wòlíì Ayọ̀mídé Akíndélé, ìgbà kejì nìyí tá nìyí lórí ètò. Mo rántí pé ní bí oṣù mélòó kan sẹ́yìn tí a ní yín lórí ètò yìí, lẹ sọ àsọtẹ́lẹ̀ nípa Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. A sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lénìí pé lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ti ìjọba Nàìjíríà ti foríjì Olóyè Sunday Ìgbòho, ó sì ti di ẹni tó lómìnira nílẹ̀ bàbá wọn báyìí. Bí o mọ̀ èyí tí ẹ̀mí Ọlọ́run fi sí yín lọ́kàn o, láti tún ṣàlàyé tí ó sì ṣàǹfààní fún àwùjọ wa lásìkò yìí.
Mo kí yín káàbọ̀ lẹ́ẹ̀kan sí i.
Ẹ ṣeun.
Ohun tí mo máa kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, nítorí pé ó kọ́kọ́ fún wa ní oore ọ̀fẹ́ láti wà láyé, láti wà láàyè ní ọdún 2026 yìí, nítorí gbà tá a ríra kọjá, ọdún 2025 ni. So fún ìdí èyí, mo kọ́kọ́ fẹ́ yin Olúwa lógo. Olúwa, ẹ ṣé fún oore rẹ̀. Olúwa, ẹ ṣé fún àánú rẹ̀. Ẹ ṣé, ẹ ṣé o, ẹ ṣé o,
Ẹ ṣé bàbá. Ẹ mú wa rìnrìn àjò ẹ̀mí láti gbọ́ tuntun gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe bùn wá gbọ́ wípé ó láwọn ohun kan tí Ọlọ́run ti kọ sí yín láti kéde ní sáà yìí.
Bẹ́ẹ̀ni. Fún àwọn iṣẹ́ tí Olúwa rán wa fún ọdún 2026 yìí, ní àkọ́kọ́, màá sọ nípa ìyìn. Olúwa ní ká yìn òun gidigidi gidigidi ní ọdún 2026 yìí, pé torí inú ìyìn ni òun Olúwa ń gbé. Eléyìí jẹ́ fún àwọn àyànfẹ́ o. Àwọn tí ó bá fẹ́ láti yin Olúwa, ẹ jẹ́ kí wọ́n múra láti yin Olúwa. Ó ní ká yin òun Olúwa ní òwúrọ̀, ká yin òun ní ọ̀sán gangan, ká yin òun ní àṣálẹ́, ní gbogbo ìgbà ká fi ọpẹ́ fún òun Olúwa, nítorí àwọn ewu tó wà níwájú nínú ọdún yìí kí ó má bàa wá sí orí wa gẹ́gẹ́ bí àyànfẹ́. So ní ẹ̀kejì, Olúwa sọ̀rọ̀ nípa àwọn ọmọ ológo, ọmọ ológo, wípé òun Olúwa òun ṣetán láti ṣàánú fún àwọn ọmọ ológo ní ọdún 2026 tí a wà yìí. Ṣùgbọ́n àdúrà wà tí a máa gbà lórí ọ̀rọ̀ àwọn ọmọ ológo yẹn ní ọdún 2026 yìí. Then kí àwọn tí wọ́n bá mọ̀ pé àwọn jẹ́ ọmọ ológo, àbí àwọn tí àwọn òbí wọn mọ̀ pé àwọn bí àwọn ọmọ ológo, kí wọ́n jọ̀ọ́, kí wọ́n má ṣe fi àwọn ọmọ yẹn ṣeré ní ọdún tá a wà yìí, nítorí pé Sàtánì ń dọdẹ láti mú àwọn ọmọ ológo balẹ̀. Ṣùgbọ́n kí wọ́n múra sí àdúrà, wọ́n múra sí àdúrà. Ẹni tó bá dẹ̀ ti dàgbà náà, tí kì í ṣe ọmọdé mọ́, tó jẹ́ pé àwọn náà ti wà láyé ara wọn, tó dẹ̀ ti ń fetí gbọ́, àbí tíwọ náà ti ń rí àwọn àpẹẹrẹ kọ̀ọ̀kan wípé àlótìítọ́ àti lódodo o, òun ló jẹ́ ọmọ ológo, múra sí àdúrà ní ọdún 2026 yìí. Ní orúkọ Jésù, wọn ò ní fi ẹ̀jẹ̀ rẹ ṣe ètùtù ilẹ̀ Nàìjíríà o.
Àmín.
So bí ìyẹn ṣe lọ nìyẹn. Lẹ́ẹ̀kẹta, òun ni màá sọ nípa àsọtẹ́lẹ̀ tó ní ṣe pẹ̀lú àwọn àyànfẹ́, àwọn àyànfẹ́ Ọlọ́run. Ọlọ́run ní òun máa pèsè fún àwọn àyànfẹ́ òun Olúwa. Ẹni tó bá jẹ́ àyànfẹ́ Olúwa, ó ṣeé ṣe káwọn náà mọra wọn. Ẹni tó bá dẹ̀ jẹ́ olùṣe búburú, kó má retí pé Ọlọ́run fẹ́ ṣe ohun kan ní dáradára fóun o, lẹ́yìn pé kó lọ ronú, kó yí padà. Olúwa ní pé kí àwọn tó ń ṣe ibi, tí wọ́n ń ṣe ìwà búburú, tí wọ́n ń hu ìwà tí kò tọ́, tí wọ́n ń fi ìwà ipá àti agbára ti tara wọn láti máa fi ṣe ìkà fún àwọn ènìyàn, wípé kí wọ́n jáwọ́ níbẹ̀ ní ọdún tí a wà yìí. Tí wọn ò bá jáwọ́, ó ní òun Olúwa, òun dé fún ẹ̀san o, òun dé fún ẹ̀san láti gba ẹ̀san lára àwọn olùṣe búburú. Ìyẹn ní ọdún tí a wà yìí o, wọ 2027 ni Olúwa lóun máa gba ẹ̀san. Wọ 2027, Olúwa ní ti òun Olúwa ní ẹ̀san o, òun yóò sì gba ẹ̀san. Màá wá kọjá lọ sórí àsọtẹ́lẹ̀ nípa àwọn olóṣèlú, olóṣèlú tó ń ṣe ibi, àwọn olóṣèlú olùṣe búburú, nítorí pé kì í ṣe gbogbo wọn náà ni wọ́n jẹ́ olùṣe búburú o, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe sọ. Eléyìí ló máa jẹ́ kí n tó gbẹ́nu lọ síbẹ̀, ló máa jẹ́ kí n lọ sínú ìwé Ezekiel chapter 3, Ezekiel orí 3 ni mo máa sọ̀rọ̀ nípa ẹ̀. Ó ní tá a bá sọ pé tí òun bá rán mi sí ènìyàn búburú pé kó yí padà, tí kò bá yí padà, ó ní ẹ̀jẹ̀ rẹ̀ ó máa wà ní ọrùn ara rẹ̀. Ṣùgbọ́n tí mo ò bá sọ, Tí Ọlọ́run bá rán mi, tí mi ò bá sọ pé kí ènìyàn búburú kó yí padà kúrò nínú ìwà ibi àti nínú ìwà ìpànìyàn, nínú ìwà àwọn ìwà búburú tí kò tọ́, gẹ́gẹ́ bí ìwé Galatians chapter 3, Galatians chapter 5, sorry, bó ṣe sọ pé tí a ò bá yí padà kúrò nínú àwọn ìwà búburú yẹn, wípé òun Olúwa, ìdájọ́ òun Olúwa ó máa dé sí orí àwọn olùṣe búburú ní ọdún tí a wà yìí títí wọ 2027. Lẹ́yìn 2027, mi ò lè sọ ohun tó lè ṣẹlẹ̀ sí àwọn ènìyàn ìkà, nítorí pé Olúwa ní ọwọ́ òun Olúwa ó ń la àgbáyé já, kò sì sí ẹni tó lè dá dúró bí kò ṣe láti ṣe iṣẹ́ tóun Olúwa rán. So bí àárín yẹn ṣe lọ nìyẹn. Lẹ́yìn tí àwọn olóṣèlú tí mò ń sọ, Olúwa ní pé òun bẹ́ sí àárín wọn o. Bí Olúwa ṣe sọ pé òun Olúwa bẹ́ sáàárín àwọn olóṣèlú, wọ́n tiẹ̀ tún dárúkọ pé ní Senate, òun Olúwa òun bẹ́ sáàárín wọn níbẹ̀. Ẹ dẹ̀ mọ̀ pé ibi tí Ọlọ́run bá lóun bẹ́ sí, ìbẹ̀rù bójó làásìgbò, àwọn nǹkan tí ò mú àlàáfíà lọ́wọ́, òun ló máa máa ṣẹlẹ̀ níbẹ̀. Olúwa ní wọ́n máa máa sá kíjokíjo, wọ́n á dẹ̀ máa forí gbára wọn ni òun Olúwa sọ o. Ní ọdún tí a wà yìí o, wọ 2027 ni Olúwa lóun fẹ́ ṣiṣẹ́ ní Senate àti láàárín àwọn cabal ni Ọlọ́run sọ pé òun fẹ́ ṣiṣẹ́, òun fẹ́ nawọ́ agbára, òun dẹ̀ fẹ́ gba agbára lọ́wọ́ àwọn tí wọ́n pera wọn ní alágbára ní àárín wọn. So bí àárín, ó ní àwọn díẹ̀ tó bá ṣẹ́kù, òun máa dá wọn sí fún ẹ̀rí, láti lè sọ wípé, ah, nígbà tí Olúwa ṣe àwọn nǹkan báyìí ní àárín àwọn Senate o àti ní àárín àwọn cabal o, ah, bó ṣe lọ, bó ṣe lọ, bó ṣe lọ rèé. So ìyẹn náà, Ọlọ́run ló mọ àwọn tó fẹ́ dá sí, Ọlọ́run ló dẹ̀ mọ àwọn tí kò ní dá sí. Ṣùgbọ́n ó máa mì wọ́n gan o, ó máa mì wọ́n gan ní àárín yẹn. Ẹni tó bá mọ̀ wípé òun jẹ́ oníṣẹ́ ibi tó dẹ̀ ní àǹfààní láti gbọ́ ọ̀rọ̀ Olúwa yìí, kò bá dára kí wọ́n yí padà kí ọjọ́ ìbínú àti ẹ̀san Olúwa kó tó sọ̀kalẹ̀. Èyí tó ń ṣẹlẹ̀ lọ kò tí ì ṣẹlẹ̀ o. Ọlọ́run ṣẹ̀ fẹ́ dé, ó ṣẹ̀ fẹ́ ṣẹlẹ̀ gidigidi ní àárín wọn ni o. Bí Olúwa ṣe wí láàárín yẹn nìyẹn. So then Ọlọ́run sọ nípa àwọn ọba, àwọn ọba. Ọlọ́run ní òun sọ ẹgba kalẹ̀, ẹgba, ẹgba gidi ni o, ẹgba sáàárín àwọn ọba. Ó ní Àwọn ọba, gbogbo ọba pátápátá ní ilẹ̀ Yorùbá àti ní Nàìjíríà, anybody tó bá ti mọra rẹ̀ ní ọba, Ọlọ́run lòun sọ ẹgba kalẹ̀ sáàárín wọn, sáàárín wọn ní àkókò tó ń wà yìí, nítorí pé àwọn iṣẹ́ ibi ó pọ̀, ó pọ̀ láàárín wọn.
Àwọn ọba Nàìjíríà.
Dẹ̀ ní Ọlọ́run ní ẹ̀jẹ̀ àwọn ọmọ aláìṣẹ̀, ó ń ké fún ẹ̀san, ó ń ké fún ẹ̀san, òun á sì gba ẹ̀san. Ẹni tó bá mọ̀ wípé òun fẹ́ láti ronúpìwàdà, kó tètè ṣe àtúnṣe kó tó pẹ́ jù, kí ẹgba Ọlọ́run kó tó dé ọ̀dọ̀ wọn. So ẹgba tó lè mú ikú lọ́wọ́ ni o, tí àwọn ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n á kàn máa relocate, wọ́n á máa ṣípò padà ní Olúwa wí láàárín yẹn o. So then àsọtẹ́lẹ̀ nípa Nàìjíríà, Ọlọ́run lòun pín Nàìjíríà o. Òun Olúwa ti pín Nàìjíríà. Wọ́n tẹ̀ sọ pé òun pín sí márùn-ún. Ó ní mẹ́ta ló máa kọ́kọ́ jáde kí méjì tó kù kan tó tẹ̀lé. Ṣùgbọ́n ìgbà tó máa ṣẹlẹ̀ ni èmi Olúwa, ni Olúwa ò sọ fún mi o. So bí ìyẹn ṣe jẹ́ nìyẹn. Olúwa lòun ti pín Nàìjíríà, òun ti pín. So bí àárín yẹn ṣe lọ nìyẹn. So àsọtẹ́lẹ̀ tó wá nípa US. So mo rí ìran ni. Ìran, mo rí President Donald Trump tó mú pankẹ́rẹ́ gidi ló mú dání.
Donald Trump.
Nínú òkùnkùn, àwọn èèyàn dẹ̀ ń sá eré, wọ́n ń sá eré láì ríran, tí wọn ò mọ ibi tí wọ́n ń sá lọ. Ah, mo ní, Olúwa, kí leléyìí? Olúwa ní níbo ni wọ́n ti ń lo pankẹ́rẹ́? Pé ṣé òyìnbó ló ń lo pankẹ́rẹ́ ni? So pé Áfíríkà ni ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà, àwọn nǹkan kan máa ṣẹlẹ̀ láwọn ibẹ̀ yẹn tó jẹ́ pé ó máa ṣe àwọn pé nínú àkọ́kọ́ tí ẹ wá nígbà yẹn náà. So bí ẹ̀mí mímọ́ ṣe gbé sílẹ̀ wípé àwọn nǹkan kan máa ṣẹlẹ̀ tó jẹ́ pé àwọn èèyàn ò ní lè, wọn ò ní lè mú nǹkan kan tó máa padà sí ilẹ̀ bàbá wọn. Ìyẹn pàápàá fún àwọn ọmọ Yorùbá ni mo jẹ́ iṣẹ́ yẹn fún ní ìgbà yẹn. But eléyìí, Áfíríkà generally, ẹgba yẹn ó máa bá ọ̀pọ̀lọpọ̀ wọn, ó máa bá ọ̀pọ̀lọpọ̀ wọn. Ṣùgbọ́n Olúwa ní kí àwọn àyànfẹ́ òun Olúwa tán wà láwọn ìlú yẹn kán má bẹ̀rù, kán má bẹ̀rù, wípé òun Olúwa, òun máa ṣe ọ̀nà àbáyọ fún wọn. So bí àárín yẹn ṣe rí nìyẹn. So then nípa ilẹ̀ China àti Arab, Olúwa ní ogun ó máa ṣẹlẹ̀.
Wọ́n máa dojú ìjà kọra wọn.
China.
China àti ilẹ̀ Arab. So àwọn ìjà kan máa ṣẹlẹ̀. Ó lè má jẹ́ China nìkan àti Arab nìkan ló máa jà o, but náwọn ilẹ̀ yẹn, mo fẹ́ rí i pé kò sí àlàáfíà, kò sí àlàáfíà.
Ní tá a fi hàn yín.
Bẹ́ẹ̀ni, kò sí àlàáfíà níbẹ̀. So àwọn èèyàn wa tán bá wà níbẹ̀, tán bá jẹ́ ọmọ Ọlọ́run, kí wọ́n jọ̀ọ́ kán wá ojú rere Ọlọ́run, kí Ọlọ́run kó tọ́ wọn sọ́nà, kí Olúwa kí ó sì dáàbò bò wọ́n.
Ṣé àsìkò yẹn ṣì máa pẹ́ sáré ìgbà tá a wà yìí àbí?
Ah, kò ní pẹ́ o, kò ní pẹ́ o, torí bí mo ṣe rí àwọn àsọtẹ́lẹ̀ yìí, àsọtẹ́lẹ̀ ọdún yìí sí ọdún 2027 ni wọ́n ń sọ yìí o. Wọ́n ti ń sọ láti 2023 lolúwa ti ń sọ àwọn àsọtẹ́lẹ̀ yìí wọ 2027 fún mi. January 1st, 2023 ni wọ́n ti kọ́kọ́ sọ àsọtẹ́lẹ̀ láti ọdún yẹn. Mo dẹ̀ rò pé gbogbo ohun t'Olúwa sọ nígbà yẹn ló ti fẹ́ wá sí ìmúṣẹ tán. Wọ 2027 ni wọ́n ti sọ àsọtẹ́lẹ̀ wọ̀. So bí ìyẹn ṣe lọ nìyẹn ní àárín yẹn. Then àsọtẹ́lẹ̀ eléyìí, ìyẹn tún ó dúró fún àwọn opó, àwọn opó. So pé kí àwọn opó kí wọ́n gbàdúrà, kán gbàdúrà gidigidigidi fún àwọn ọmọ wọn, fún àwọn ọmọ wọn. So pé kí Olúwa kí ó gbé àwọn ọmọ yẹn, kó gbé wọn ní ọwọ́ sókè. So ní orí ìyẹn, mo sì máa padà dé apá ibẹ̀ yẹn pẹ̀lú àwọn nǹkan kan tí àwọn ìrírí mi tí mo ti rí pẹ̀lú àwọn opó àti àwọn ọmọ opó.
Ẹ ń ṣàlàyé nǹkan kan lẹ́ẹ̀kan pé Olúwa rán yín sí àwọn ọba.
Bẹ́ẹ̀ni.
Kó tó di pa bẹ̀rẹ̀, ẹ ti ṣàlàyé pé ọba kan wà in particular tí ẹ̀mí yẹn ti ń kọ sí yín tipẹ́tipẹ́ láti bá sọ̀rọ̀. Ṣé ẹ ti gbá àwọn ìgbésẹ̀ kan? Ẹ já mọ́.
Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ àti oore ọ̀fẹ́ ni mo fi dárúkọ bàbá Ọọ̀ni Adéyẹyè Ẹniìtàn Ògúnwùsì nínú àwọn ìran tí Olúwa ti máa fi ń hàn mí. Mo gbìyànjú títí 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 láti bá wọn sọ̀rọ̀, ṣùgbọ́n kò sí àǹfààní fún mi personally láti bá wọn sọ̀rọ̀. Mo ní bàbá kan tí wọ́n jẹ́ nínú àwọn ọba tí wọ́n súnmọ́ mi, tí mo máa ń sọ àwọn messages yẹn fún. So ìgbà míì wọ́n máa sọ fún mi pé àwọn jíṣẹ́ fún wọn. So ṣùgbọ́n nígbà tí kò ń ṣèmi ni mo bá wọn sọ̀rọ̀ direct, so mi ò lè sọ bóyá message yẹn dọ́dọ̀ wọn àbí kò jẹ́ ọ̀dọ̀ wọn. Ṣùgbọ́n léléyìí tí Olúwa bá mi sọ yìí, bàbá, ẹ jọ̀ọ́, ẹ bá Ọlọ́run rìn ní ọdún 2026 yìí. Ẹ wá ojú rere adẹ́dàá àti aṣẹ̀dá yín o, nítorí pé bí Ọlọ́run ṣe sọ àsọtẹ́lẹ̀ yìí, ó tóbi díẹ̀ ní ojú ènìyàn, ṣùgbọ́n lójú Ọlọ́run, Ọlọ́run mọ ohun tó ń sọ. Mo dẹ̀ mọ̀ wípé nítorí pé ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, ó fẹ́ràn yín, òun ni gbogbo nǹkan tí wọ́n ránṣẹ́ sí yín nígbà gbogbo. So eléyìí tí Olúwa sọ yìí, Olúwa sọ ohun rẹ̀ jáde ni wípé kí ẹ yé bá òun Olúwa ṣe agídí, kẹ má jẹ́ alágídí, kẹ sì má jẹ́ ọlọ́kàn líle, nítorí pé Ọlọ́run ní àwọn nǹkan kan fẹ́ ṣẹlẹ̀ tó jẹ́ pé mo ò ní lè sọ lórí afẹ́fẹ́, ṣùgbọ́n ẹ wá ojú rere Ọlọ́run, ẹ wá ojú rere Ọlọ́run. Ipò tí a fi yín sí, Ọlọ́run àwọn ọlọ́run, olùràpadà, ẹni mímọ́, òun ló fi yín síbẹ̀. Ohun tí Ọlọ́run bá fẹ́, òun ni kẹ́ ẹ béèrè ní ọwọ́ Ọlọ́run. Kò bá dẹ̀ dára kí ẹ yí padà gbogbo àwọn nǹkan tẹ́ bá mọ̀ wípé inú Ọlọ́run ò dùn sí, adẹ́dàá yín ni o àti aṣẹ̀dá yín, tẹ́ bá mọ̀ pé inú ẹ̀ ò dùn sí, ẹ jọ̀ọ́, ẹ ṣe àtúnṣe láàárín ẹ̀yin àti adẹ́dàá àti aṣẹ̀dá, nítorí a fi ìran hàn mí. Ìran yẹn dẹ̀ lọ wípé mo rí pé gbogbo àwọn ọba wọ́n ń ṣe party, wọ́n ń ṣe ayẹyẹ kan. Mi ò mọrú ayẹyẹ tó ń ṣe, ṣùgbọ́n mo rí gbogbo àwọn ọba tán pọ̀ tí gbogbo wọn ń ṣe party. So mo dẹ̀ rí pé wọ́n ti ń náwó, wọ́n ń náwó lójú agbo yẹn, oníkálukú tí wọ́n ti wà carried away. Mo dẹ̀ rí pé wọ́n gbé ìtẹ́ èyí tó jẹ́ ti Kábíyèsí Ọọ̀ni Adéyẹyè, wọ́n gbé sí gbangba. Mo wá ń wò ó pé bàbá yìí, wọ́n ti ń rán mi níṣẹ́ sí wọn tipẹ́tipẹ́, ẹ jẹ́ kí n tara ṣàṣà lọ jẹ́ iṣẹ́ yìí.
Wípé eléyìí ni àǹfààní fún mi láti tètè jẹ́ iṣẹ́ yẹn. Ṣùgbọ́n nígbà tí màá gbé ẹsẹ̀ bíi mélòó, bí ó yá bí ẹsẹ̀ bíi 6 tàbí 7 tí máa débi tí ó ti yẹ kí n rí wọn, torí pé kò ṣe ibi tó jìnnà rárá ni mo ti rí ìran, mo ti rí wọn tán jókòó, tí wọ́n gbé ìtẹ́ wọn sí, táwọn ọba tó kù dẹ̀ ń jó, tí wọ́n ń ná owó. Ṣùgbọ́n nígbà tí máa débi orí ìtẹ́ yẹn, ọ̀tọ̀ ni ẹni tí mo bá lórí ìtẹ́ yẹn. Another young man ni mo bá lórí ìtẹ́ yẹn. Bàbá, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ní orúkọ Ọlọ́run àwọn ọmọ ogun. Gbogbo ohunkóhun tí ẹ bá mọ̀ wípé ẹ lè ṣe tẹ́ fi máa wá ojú rere Ọlọ́run nínú ọdún tí ẹ wà yìí, ẹ lọ wá ojú rere Ọlọ́run, kẹ́ ẹ sì bá Ọlọ́run sọ̀rọ̀ lórúkọ Jésù, kò ní fi ẹlòmíì rọ́pò yín o.
Àmín.
Bí àárín yẹn ṣe lọ nìyẹn.
Ẹ ṣé.
So mo fẹ́ sọ̀rọ̀ nípa ìkìlọ̀ àti ẹ̀ṣẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n máa ń, eléyìí kì í ṣe àsọtẹ́lẹ̀ o. Ṣùgbọ́n àwọn èèyàn máa ń béèrè àwọn ìbéèrè lọ́wọ́ mi wípé kí ni ẹnìkan, màmá kan tiẹ̀ dídì wá, wọ́n wá bi mí ní bí ọdún mélòó kan sẹ́yìn wípé mọ́mì, kí ni wọ́n ń pè lẹ́ṣẹ̀? Mo ní kán lọ kọ́ sí Bíbélì. Ìgbà tí mo ní kán ṣí Bíbélì, wọ́n ní àwọn ò mú glasses àwọn dání. Mo ní kò sí bí mo ṣe fẹ́ dá yín lóhùn tẹ́ ẹ̀ bá ti ní ṣí Bíbélì yín. Ìyẹn ló máa gbé mi lọ sínú ìwé Genesis chapter 3. So nínú ìwé Genesis chapter 3 yẹn, ó sọ fún wa níbẹ̀ nígbà tí Ọlọ́run fi Adam àti Éfà tó fi wọ́n sínú ọgbà Édẹ́n pé kí wọ́n máa gbé níbẹ̀ gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ Ọlọ́run tí Ọlọ́run dá wọn síbẹ̀. Ọlọ́run fún wọn ní ìkìlọ̀ wípé ìkìlọ̀ eléyìí, igi eléyìí lẹ ò gbọ́dọ̀ jẹ o, eléyìí lẹ gbọ́dọ̀ jẹ o. So ṣùgbọ́n wọ́n ṣe àìgbọràn, wọ́n ṣe àìgbọràn. Èyí ló fa ègún sí orí àwa ènìyàn nínú ayé gẹ́gẹ́ bí ìwé mímọ́ bó ṣe sọ. Àìgbọràn tán ṣe yẹn, òun ni Ọlọ́run fi gégùn. Torí àkókò ni àbá ti ní ká ka ibi Genesis chapter 3 yẹn. Gbogbo ẹni tó bá ní àǹfààní láti gbọ́ ohùn Olúwa yìí, kí wọ́n wo inú ìwé Genesis chapter 3 yẹn, wọ́n á rí bí Ọlọ́run ṣe sọ síbẹ̀ àti nǹkan tó fa ègún sórí àwa ènìyàn gangan gangan ó wà níbẹ̀. So ìkìlọ̀ ó túmọ̀ sí wípé nígbà tí Ọlọ́run bá fẹ́ èèyàn, tó fẹ́ràn èèyàn, Bíbélì sọ wípé Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́, ó ló fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún wa. Ó ní ẹnikẹ́ni tó bá gbà á gbọ́ kó má bàa ṣègbé, ṣùgbọ́n kó lè ní ìyè àìnípẹ̀kun. So nígbà tí Ọlọ́run tó bá lóun fẹ́ràn wa, tó fi ọmọ bíbí ẹ̀ kan ṣoṣo fún wa tí í ṣe Jésù Kristi olùgbàlà, tó bá ń bá wa sọ̀rọ̀, tá bá ń gbàdúrà gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, tá jẹ́ onígbàgbọ́, tá à ń gbàdúrà, tá à ń gbàwẹ̀, tá à ń ṣe ìṣọ́ òru, tá a bá gbọ́ ìkìlọ̀, ó ṣeé ṣe kírú àwọn ènìyàn bẹ́ẹ̀ máa kó sínú wàhálà oríṣiríṣi o. Torí ọ̀pọ̀lọpọ̀ máa ń béèrè pé kí ló tiẹ̀ dé, wọ́n ń rí ìran tó dáa, wọ́n ń àwọn wòlíì yẹn oríṣiríṣi ìran. Mi ì sọ àwọn tí Ọlọ́run ò rán o, ṣùgbọ́n àwọn tọ́lọ́run rán náà wọ́n lè rí ìran tí kò dáa o. Nítorí pé nígbà tí àwọn èèyàn gbogbo ò bá ṣe ìfẹ́ Olúwa, ṣé wọ́n expect kọ́lọ́run máa sọ pé inú mi dùn sí ẹ? Inú Ọlọ́run ò lè dùn sí nǹkan búburú. Inú Ọlọ́run ò lè dùn sí ìtàjẹ̀sílẹ̀. Inú Ọlọ́run ò lè dùn pé wọ́n lọ ń kọ́ àwọn èèyàn níbi tí wọ́n ti ń jọ́sìn, kán dẹ̀ máa pa wọ́n. Inú Ọlọ́run ò lè dùn sí irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Inú Ọlọ́run ò lè dùn wípé àwọn èèyàn wọ́n jẹ́ oníjìbìtì, wọ́n jẹ́ alágídí, wọ́n jẹ́ ọlọ́kàn líle, wọ́n jẹ́ onímọ̀tara ẹni nìkan. Inú Ọlọ́run ò lè dùn sí irú nǹkan bẹ́ẹ̀ yẹn. So irú àwọn ènìyàn tó bá ti ń wúrú wà báyìí, kò sí bọ́n ṣe fẹ́ máa retí láti gbọ́ ohùn Olúwa lọ́nà tó dáa. Torí ègún wà nínú Bíbélì o, ègún wà ńbẹ̀ lọ́pọ̀lọpọ̀. So bẹ́ẹ̀ náà dẹ̀ ni àwọn àsọtẹ́lẹ̀ tó dáa náà ló wà ńbẹ̀. Ó jẹ́ kí n rántí bí mo ṣe ń sọ̀rọ̀ yìí lọ, màmá kan ní bí ọdún bíi 8, no, bíi 10 sẹ́yìn. So màmá yẹn wọ́n ń gbé ní area Festac nílùú Èkó ń bí. So nígbà tí mo ní àǹfààní láti lọ, ó ní ẹ̀gbọ́n wọn kan tó wá sí Nàìjíríà, so àwa jọ lọ sí ilé màmá yẹn. Ìgbà yẹn mi ò tíì gbaṣẹ́ Olúwa ní fully báyìí, so mo sì ní business tí mò ń ṣe. So láti bẹ̀ mo wá lọ sí ọ̀dọ̀ màmá yẹn. Bí mo ṣe kò mọ̀ pé wòlíì ni mí, ó kọ̀ wọ̀ pé à, eléyìí kí ló ń wí? Ẹ̀mí Ọlọ́run ní kí n sọ fún wọn pé à, màmá, tẹ́ bá fẹ́ ṣe ìgbéyàwó fún àkọ́bí yín, Màmá yẹn dẹ̀ jẹ́ opó. Tẹ bá fẹ́ ṣe ìgbéyàwó fún àkọ́bí yín obìnrin yìí, so ẹ má pariwo lé lórí o. Ọlọ́run dẹ̀ sọ túmọ̀ ẹ̀ wípé kì í ṣe torí ọmọ yẹn o. Tẹ bá pariwo lé lórí, kò ní affect ọmọ yẹn o. Torí ẹ̀yin gangan tẹ́ ẹ bí ọmọ yẹn, kán lè jẹ́ kẹ́ ẹ jèrè ọmọ yẹn. Ó ní, "I have Jesus." Mo ní Jésù, mo gbọ́kànlé Jésù, mo ń gbàdúrà. Èmi kọ́ ló sọ fún wọn, wọ́n sọ bẹ́ẹ̀ fẹ́ gbọ́n wọn tó jẹ́ṣẹ́ yẹn fún wọn. So èmi ò tiẹ̀ tí mọ̀ pọ́mọ gan fẹ́ mú ọkọ lọ́lé ní time yẹn rárá. So gbà kò pẹ́, bóyá bí oṣù 2 sí after ìgbà yẹn ni ọmọ mú ọkọ lọ sílé pé òun fẹ́, òun ti rẹ́ni tó òun fẹ́ fẹ́ o. So wọ́n bá bẹ̀rẹ̀, wọ́n náà fẹ́ ṣe introduction. Láti ibi introduction náà ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ariwo. So èmi ò ní àǹfààní láti wà níbi introduction yẹn, but mo lọ kí wọn lẹ́yìn ìgbà tí wọ́n ṣe introduction yẹn tán. Bí wọ́n ṣe ṣe introduction tán, wọ́n náà fẹ́ lọ sí ìlú láti lọ ṣe traditional marriage. Nígbà tí wọ́n máa lọ sí ìlú yẹn, wọ́n lọ ṣe, wọ́n jẹ́ àwọn elédè kejì wa. So nígbà tí wọ́n máa lọ sí ìlú tó lọ ṣe traditional marriage, wọ́n lọ, wọ́n tún pariwo ńbẹ̀ náà. Ìgbà tán máa padà dÉkòó, wọ́n ti ṣe invitation, wọ́n ti ṣe gbogbo ẹ̀. So àwọn ọmọ wọ́n ti múra láti ṣe ìyàwó. Láti ojú oorun náà ti ta ìyá lọ́fà. Mò ń sọ̀rọ̀ nípa ìgbọràn ní o, torí pé àwọn èèyàn máa ń béèrè ìbéèrè lọ́wọ́ mi gan lórí ẹ̀ṣẹ̀ àti àìgbọràn. So bí àti ohun tó ń jẹ́ ìkìlọ̀ gangan ni mò ń sọ nípa ẹ̀. So bọ́n ṣe bí màmá ṣe bọ́n ṣe ta wọ́n lọ́fà, láti ibẹ̀ màmá yẹn ò lè sọ̀rọ̀ mọ́. Ọmọ tó fẹ́ ṣèyàwó jẹ́yàn tó ń ṣiṣẹ́, tó jẹ́ pharmacist. So bọ́ọ̀gùn oògùn, wọ́n sáré rush ìyá lọ sí Gbàgádà General Hospital. So from there, màmá wọ coma títí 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 ọjọ́ kẹjọ, ìyá gbẹ́mìí mì. Wọ́n ṣe pè mí nìyẹn pé, "Ah, ẹ dẹ̀ sọ nǹkan yìí o, báyìí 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 o." Yẹn ẹni tó jẹ́ ẹ̀gbọ́n wọn, torí ẹ̀gbọ́n wọn yẹn fẹ́ràn wọn gan. Ìyá yẹn dẹ̀ jìyà tọ́ àwọn ọmọ ẹ̀ ni.
Má ṣe o.
Ó jìyà, ọkọ ẹ̀ ti kú, ó jìyà gan. Ṣùgbọ́n àìgbọràn àti àìgbọ́ ìkìlọ̀ tí Ọlọ́run sọ, ó dùn mí o, nítorí pé, ah, very pretty woman, èèyàn tó rẹwà gidi ni, ṣùgbọ́n àìgbọràn ńkọ́, kò jẹ́ kó jèrè àwọn ọmọ tó ṣe wàhálà lé lórí. So kí ló wà nínú pé ẹ má ṣèyàwó aláriwo? Èmi ò rí kankan tó burú ńbẹ̀. Àwọn ẹlòmíì ní oore ọ̀fẹ́ láti ṣèyàwó aláriwo, àwọn ẹlòmíì dẹ̀ ní wọn ní oore ọ̀fẹ́. Kì í ṣe ìyàwó nìkan. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, èmi tí mo jẹ́ ìránṣẹ́ Ọlọ́run yìí, nígbà míì ẹlòmíì lè wá mi wá. Ó ní arábìnrin mi kan tó ń súnmọ́ mi dáadáa, lára àwọn tí Ọlọ́run ń lò pẹ̀lú mi nínú iṣẹ́ ìránṣẹ́. So ẹ̀kọ̀ọ̀kan ni mo máa ń rí wọn, wọ́n máa ń ní àǹfààní láti wá sọ́dọ̀ mi. So ọjọ́ yẹn wọ́n ṣe wá sọ́dọ̀ mi, so ẹ̀mí Ọlọ́run, wọ́n wá fẹ́ máa lọ, àti sọ̀rọ̀ ta fẹ́ sọ, àti jíròrò nípa program ta ní. So wọ́n wá fẹ́ dìde pé kán máa lọ o. Mo wá ní kí n sìn wọ́n dé ẹnu géètì ilé. So ọ̀rọ̀ tí mò ń sọ yìí ti pẹ́ díẹ̀ o, ọ̀rọ̀ bí ọdún 8 sẹ́yìn ni o. Mo dẹ̀ gbọ́ ohùn Olúwa pé má sìn, má sìn. Ah, mo wá wò pé, ah, ẹni yìí August visitor ni wọ́n. Tí n bá ní pé mi ì sìn wọ́n sì, ṣé kò ní rí bákan? Mo fi tara mi sí. Àìgbọràn ni mò ń sọ nípa ẹ̀, agídí inú àti àìgbọ́ ìkìlọ̀. So bí mo ṣe sìn wọ́n dé ẹnu gate, kì í ṣe torí ẹni tó wá sọ́dọ̀ mi o Ọlọ́run ṣe ní kí n má sìn o. Wọ́n ṣe yí, ó jẹ́ time COVID, time COVID ni mo rántí. So bí mo ṣe yí padà báyìí, àwọn ti lọ. Bí mo ṣe yí padà pé kí n gbẹ́sẹ̀ wọlé, màmá àgbàlagbà kan tí mo ò ti fẹ́ kán rí mi, nítorí pé àwọn nǹkan kan wà tán fẹ́ kí n bá wọn ṣe tí mi ò ní oore ọ̀fẹ́ láti ṣe. Mo wà force láti dì mọ́ màmá yẹn. Ibi tí Ọlọ́run ti fún mi ní ọrẹ́ nìyẹn. In fact, kílẹ̀ ẹjọ́ yẹn tó mọ́, ó dàbí pé ẹ̀mí ọ̀tá mi fẹ́ jáde. Àwọn tá a fẹ́ jọ ṣe program prayer láàárọ̀, wọ́n ti ń dé, wọ́n ti ń dé. Ẹnìkan wá dé nínú wọn ló wá ní, "Ah, àlàáfíà ń bí o." Ó dẹ̀ pa àlàáfíà yẹn dẹ̀ wọnú mi níbi tí mo sùn sí. Láti ìgbà yẹn ni mo ti máa ń gbọ́ ìkìlọ̀. Àwọn nǹkan míì náà wà bẹ́ẹ̀ tó jẹ́ wípé àìgbọràn, agídí inú wa, especially àwa tá a pera wa ránṣẹ́ Ọlọ́run yìí gangan pàpà, àwa gan ní agídí. A sọ pé torí pé a gbẹ́kẹ̀lé Ọlọ́run, Ọlọ́run á máa sọ fún wa pé ká má ṣe nǹkan, a máa lọ ṣe.
So ẹ jọ̀ọ́, lọ́dún tá a wà yìí o, tá a bá fẹ́ rí ojú rere Ọlọ́run, ẹ jẹ́ ká jẹ́ ẹni tó ń gbọ́ràn, ẹni tó ń gbọ́rọ̀, tó ń gbọ́ ìkìlọ̀. Ọlọ́run bá ní ká má ṣe nǹkan, ká má ṣe é. Ó lè rán ọmọ kékeré síyàn torí pé o jẹ́ wòlíì àbí torí pé o jẹ́ ìránṣẹ́ Ọlọ́run. Òtítọ́ tí wọ́n gan mọ̀ pé ó dára ẹ lójú kò túmọ̀ sí pé Ọlọ́run ò lè rán ẹlòmíràn sí ẹ. Kí Olúwa kó ràn wá lọ́wọ́. So mo lérò, then ignorance, ó máa ń tún ṣe mi mọ̀ nǹkan tí máa pe ignorance ní Àìmọ̀kànmọ̀kàn.
Àìmọ̀kànmọ̀kàn ni.
Ó tún máa ń ṣe àwa tapera wa ní ènìyàn Ọlọ́run àbí àyànfẹ́ Ọlọ́run. Mi ò bá àwọn ẹni tó jẹ́ pé iṣẹ́ ibi ní gbogbo ọjọ́ ayé wọn o, àwọn kọ́ ni mò ń bá wí nísìn. Àwọn tó jẹ́ àyànfẹ́ Ọlọ́run ni mò ń sọ̀rọ̀ nípa ẹ̀, wípé ká jẹ́ ẹni tó ká má fi àìmọ̀kànmọ̀kàn ṣera wa ní jàǹbá, nítorí bí ọ̀rọ̀ Ọlọ́run sọ pé ká máa ra ìgbà padà, ó nítorí pé búburú ni gbogbo ọjọ́. So ẹ jẹ́ ká máa gbọ́rọ̀, ká sì má fi àìmọ̀kànmọ̀kàn, ká má fi ṣera wa ní nǹkan tí Ọlọ́run ò fẹ́ fún wa o. So Olúwa ò ní fi wá sílẹ̀. So bí àárín yẹn ṣe ń lọ nìyẹn.
Ó dáa. Ṣé ẹ ò ní ìkìlọ̀ tàbí àsọtẹ́lẹ̀ kankan fún Èkó, Lagos?
Ah, ó wà o, bí Ọlọ́run ṣe sọ̀rọ̀. Then kí n tó lọ sórí ìyẹn, ẹ jẹ́ n sọ̀rọ̀ nípa àsọtẹ́lẹ̀ àwọn obìnrin ní UK. Olúwa ní àwọn obìnrin ní UK, ọ̀pọ̀lọpọ̀ wọn wà nínú ìdè òkùnkùn. Ẹ jẹ́ kí n put ẹ̀ bẹ́ẹ̀. Wọ́n sọ bó ṣe rí fún mi gangan gangan o. So ṣùgbọ́n ìdè òkùnkùn ni màá pè é, nítorí ohun tá a bá máa sọ lórí afẹ́fẹ́, a gbọ́dọ̀ fi ọgbọ́n Ọlọ́run, a gbọ́dọ̀ fi sọ. So ìdè òkùnkùn tí ọ̀pọ̀lọpọ̀ wọn wà, Ọlọ́run lòun ṣe tán láti tú wọn sílẹ̀. Ẹlòmíì wà nínú ìdè àìsàn tó ti pẹ́, ẹlòmíì wà nínú àwọn ìdè oríṣiríṣi tó yẹ pé ẹni tó bá ń gbọ́ ohùn yìí ní ohùn Olúwa ni o, message leléyìí o, kì í ṣe pé mo ń fi ọgbọ́n orí mi sọ o. So ẹ lọ wá ojú rere Ọlọ́run fún ìtúsílẹ̀. Ọlọ́run lòun ṣe tán láti tú àwọn obìnrin. Ó ní ọ̀pọ̀lọpọ̀ wọn wà nínú ìdè àwọn òkùnkùn ènìyàn, àwọn ìkà, àwọn alágbára ayé, ní ọ̀pọ̀lọpọ̀ wọn wà nínú ìdè. So kán wojú rere òun Olúwa, òun yóò sì tú wọn sílẹ̀. So Ọlọ́run sọ̀rọ̀ nípa àwọn Fúlàní. Ó ti pẹ́ tí Ọlọ́run ti sọ̀rọ̀ àwọn Fúlàní yìí fún mi pé iwin ni wọ́n. So ó wà nínú message tí mo sọ pé mo sọ fún bàbá ọba tí mo dárúkọ wọn lẹ́ẹ̀kan. So iwin, mo rí wọn nígbà yẹn lọ́hùn-ún, bóyá bíi some years back, tí mo rí wọn kọ́kọ́ ya wọ àwọn ilẹ̀ Yorùbá, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí jẹ àwọn ilẹ̀ Yorùbá run. So lẹ́yìn ìgbà tí mo jẹ́ àwọn iṣẹ́ yẹn fún wọn, bàbá ní àwọn pass message yẹn sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba, bíi bóyá about over 100 obas ní orí platform wọn. So torí mo rí ìran yẹn ní agbára, so ó ní agbára. So mo dẹ̀ mọ̀ kán ṣiṣẹ́ lórí ẹ̀ nígbà yẹn. Tí wọn ò bá ṣiṣẹ́ lórí ẹ̀, ó ṣeé ṣe kí ó jẹ́ pé nǹkan tí à ń sọ yìí kọ́ la máa máa sọ, torí gbogbo nǹkan náà kọ́ bẹ́ẹ̀ mi ṣe bọ́lọ́run ṣe fi ń hàn mí yẹn, tí mo ní èèyàn tí mò ń sọ fún nínú àwọn tó jẹ́ àwọn bàbá tó jẹ́ ọba. So bẹ́ẹ̀ náà làwọn èèyàn Ọlọ́run míì náà wà. Kì í ṣe èèyàn kan lè yan Ọlọ́run o. Nínú ayé tá a wà yìí, àwọn èèyàn rò pé kò sí èèyàn Ọlọ́run mọ́. Àwọn ènìyàn Ọlọ́run ṣì wà o. Kì í ṣe nípa ipá o, kì í ṣe nípa agbára, ṣùgbọ́n nípa ẹ̀mí Ọlọ́run. So iwin ni Olúwa pe àwọn Fúlàní yẹn fún mi. Wọ́n jáde nínú igbó bígbà tí wọ́n táwọn iwin jáde, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí jẹ àwọn ibì kan run. Tí n bá dẹ̀ wò ó dáadáa, ẹ rí i pé àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ti ṣẹlẹ̀ láwọn rẹ bí ọdún, bí oṣù mélòó àti bí àwọn ọdún bíi mélòó sẹ́yìn nísìn. So ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ jẹ́ ká dìde, ká túbọ̀ gba àdúrà kí Ọlọ́run kó dìde fún ìrànlọ́wọ́, kí ó sì bá àwọn iwin yìí wí o. Iwin ni wọ́n o, nítorí pé wọn kì í ṣe èèyàn tó yẹ kó máa gbé ní àárín àwọn èèyàn. So kí Olúwa kó bá wa ṣí wọn lọ́wọ́ iṣẹ́ ní orúkọ Jésù. Bí ìyẹn ṣe lọ nìyẹn. Àsọtẹ́lẹ̀ tí Olúwa bá mi sọ nípa ìlú Èkó, Olúwa ní ká gba àdúrà, ká gba àdúrà kí àwọn àyànfẹ́ wọn tó bá mọ̀ pé ó jẹ́ àyànfẹ́ tó dẹ̀ ń gbé ní apá agbègbè ìlú Èkó ń bí, ẹ jẹ́ á gbàdúrà o, pé kí àwọn òjò tó máa rọ̀, ó lè má jẹ́ ẹ̀kan o, ó lè má jẹ́ méjì, so òjò tó máa rọ̀ tó máa pa àwọn ibì kan run, tí ò ní jẹ́ káwọn agbègbè kan exist mọ́.
Lẹ́kọ̀ọ́ yìí.
Lẹ́kọ̀ọ́ yìí, pàápàá lérí ọ̀nà ohun tó gbé láti Lagos Island lọ sí àwọn Lẹ́kì, Àjà, Ẹ̀pẹ́ area, gbogbo ẹ̀ bẹ́ẹ̀ yẹn, ká gbàdúrà. Wọ́n tó bá mọ̀ pé o ní èèyàn níbẹ̀, àbí wọ́n tó mọ̀ pé ò ń gbé agbègbè yẹn tó jẹ́ àyànfẹ́ Ọlọ́run, gbàdúrà o, Olúwa yóò sì gbọ́ o.
Ní 2026?
Ní 2026 wọ 2027 ní gbogbo àwọn àsọtẹ́lẹ̀ yìí o. Wọ twenty, lẹ́yìn 2027, mi ò mọ ohun tó lè ṣẹlẹ̀, mi ò mọ ohun tó lè ṣẹlẹ̀, torí pé Jésù ń bọ̀, Jésù ń bọ̀. A ò sọ fún mi pé 2027 ló fẹ́ dé o. Àmì ò mọ ìgbà àti àkókò tí Jésù máa dé, ṣùgbọ́n Jésù ń bọ̀, ó ń bọ̀. Jésù ń bọ̀ láwọsánmọ̀, gbogbo ojú ni yóò rí, àtàwọn tó gún lọ́kọ̀ pẹ̀lú àwọn tó dé ládé. Ó ń padà bọ̀, ó fẹ́rẹ̀ dé o, ó ń padà bọ̀, onídàájọ́ òdodo, onídàájọ́ òdodo ń bọ̀ o, ó ń bọ̀, ó ń bọ̀. Gbogbo ìgbà ni Ọlọ́run máa ń bá mi sọ ọ̀rọ̀ nípa pé Jésù ń bọ̀ o, Jésù ń bọ̀ o, ó dẹ̀ fẹ́rẹ̀ dé o. Ìgbà tó máa dé, èmi ò mọ̀ o. Ìwọ náà ò sì lè mọ ìgbà tó máa dé, ìwọ àyànfẹ́ tó bá ń gbọ́ mi o. Ṣùgbọ́n báwo la ṣe máa ṣe tí a máa fi lè jẹ́ alábàápín nínú ìpadàbọ̀ lẹ́ẹ̀kejì? Ọlọ́run ní ká gbàdúrà fún àánú àti oore ọ̀fẹ́, nítorí pé kì í ṣe ipá wa ló máa gbé wa dé ìjọba Ọlọ́run, kì í ṣe agbára wa ló máa gbé wa dé ìjọba Ọlọ́run. A lè gbìyànjú títí títí tí ọ̀rọ̀ Ọlọ́run sọ pé ó ní àwọn tí ṣáájú yóò kẹ́yìn, ó ní àwọn tí kẹ́yìn yóò ṣáájú. So nínú àwọn tí kẹ́yìn tó máa ṣáájú, òun ni kí Ọlọ́run kó kà wá mọ́. Tó bá jẹ́ àyànfẹ́ Ọlọ́run, kọ́lọ́run má fi wá sínú àwọn tí ṣáájú tí ò ní bá Jésù jọba o. Ṣùgbọ́n béèrè fún àánú, ìwọ àyànfẹ́ tó bá ń gbọ́ mi ní inú oore ọ̀fẹ́ ọ̀rọ̀ yìí, pé àánú Ọlọ́run àti oore ọ̀fẹ́ Ọlọ́run, kí Ọlọ́run kó fi dá sí ọ̀rọ̀ wa o, nítorí pé nípasẹ̀ àánú àti oore ọ̀fẹ́ nìkan ló lè mú wa dé ilé ológo ní ìkẹyìn. Kì í ṣe agbára wa, kì í ṣe ipá wa ló máa mú wa dé ilé ológo. Nítorí ọ̀rọ̀ yìí ló máa jẹ́ kí n sọ débi àwọn ìrírí mi kan, nítorí bí mo ṣe jẹ́ àyànfẹ́ Ọlọ́run yìí, lótìtọ́ àti lódodo, ká tó bí mi ni wọ́n ti mọ̀ wípé Ọlọ́run ní mi lò. Bẹ́ẹ̀ náà dẹ̀ ni àwọn ọ̀rọ̀ tí mo bá, nítorí pé nídìílé méjèèjì tí wọ́n ti bí mi jáde, ó jẹ́ ìdílé alágbára ní ilẹ̀ Yorùbá yìí. Ìdílé bàbá tó bí mi, alágbára ni wọ́n. Ìdílé ìyá tó bí mi, alágbára ni wọ́n. Àwọn òbí mi nìkan ni wọ́n rí oore ọ̀fẹ́ Kristi gbà. Ṣùgbọ́n nígbà tí bàbá tó bí bàbá mi máa jáde láyé, wọ́n dàgbà, wọ́n dàgbà gan débi pé wọn ò fọ́ lójú, ṣùgbọ́n wọn ò ríran mọ́ níbi tí wọ́n dàgbà dé. Over 130 something ni wọ́n pè wọ́n nígbà yẹn. So then mo ní àǹfààní láti rí wọn nígbà tó wà láyé. So mo ní oore ọ̀fẹ́ láti mọ̀ wípé gbogbo ipá àti agbára ti Jésù ni o, torí Bíbélì sọ pé gbogbo ipá àti agbára ó wà lọ́wọ́ Jésù Kristi. Bàbá yẹn, bí Ọlọ́run ṣe bọ́ ṣe pẹ́ láyé tó, in fact, ìgbà mẹ́ta ni wọ́n kú. Ẹ̀kẹta tó ń kú yẹn, I was present there nígbà tí a lọ ṣe burial wọn. So wọ́n jẹ́ èèyàn kan tó jẹ́ pé gbogbo ohun tó ń pè ní òòṣà pátápátá ló wà ní sàkání wọn.
Ṣé bí wọ́n bá kú, wọ́n máa ń jí dìde padà?
Bẹ́ẹ̀ ni, tó bá jí, tó bá ti kú, wọ́n á tún jí.
Kan tó sin wọ́n.
So no, wọ́n bóyá after some years, wọ́n á tún kú, wọ́n tún kú, wọ́n tún wá kú lẹ́ẹ̀kẹ́ta yẹn. Wọ́n ti sọ nǹkan tó máa ṣe táwọn bá fẹ́, táwọn bá máa, tó bá fẹ́ káwọn máa lọ pátápátá.
Tí wọ́n bá sin wọ́n tán, wọ́n á tún padà wá?
Mm-mm. Kán tó sin wọ́n, tán bá ti sọ pé wọ́n ti kú o, tán ti ẹ mọ̀ àṣàgbàlagbà tó tún jẹ́ alágbára nínú ìbílẹ̀ as in, so àwọn nǹkan ti ìbílẹ̀.
Tí wọ́n lóògùn bí àrọ̀nì.
So ìgbà yẹn, gẹ́gẹ́ bí màmá mi ṣe sọ fún mi, so wọ́n máa ń àjà lè gbé wọn lọ for several years, so tó jẹ́ pé wọ́n lè padà wá, tó bá máa dé, wọ́n lè bá wọn níbi tó ń sùn sí. Ìyẹn ni bàbá tó bí bàbá mi. So bẹ́ẹ̀ náà ni màmá bàbá tó bí màmá tó bàbá tó bí màmá mi náà. So the same thing. Èmi ò tiẹ̀ mọ̀ pé nǹkan kan wà tó ń pè ní agbára bẹ́ẹ̀ nígbà tèmi kéré. So mo lọ ṣọludé ní ọ̀dọ̀ wọn. So mo wá, ó ní yàrá kan tí bàbá màmá mi tó ní. So Ní màá máa sọ̀rọ̀ lórí ẹ̀ later.
Nílùú yẹn?
So níbi tí mo lọ, tí mo ti lọ ṣọludé, èmi ń ṣeré kiri, èmi ò mọ̀ pé ibì kan wà tó ń pè ní yàrá agbára, tó jẹ́ pé àwọn tó ń níbẹ̀ gan, tó bá máa wọbẹ̀, ó ní àwọn nǹkan kan tó máa ń ṣe kan tó lè wọbẹ̀. Èmi kàn wọbẹ̀, mi rí gbogbo oríṣiríṣiríṣi tó tò sílẹ̀ ńbẹ̀. So later later ni mò ń gbọ́ pé màmá mi gan sọ pé àwọn tó bí gan, àwọn ò tó bẹ́ẹ̀.
So mo dẹ̀ rántí pé gbà tá kéré, tí wọ́n bàbá yẹn bá wá sílé wa, a máa ń sá lọ nítorí bọ́n ṣe máa ń múra. Mi ò fẹ́ máa sọ bí wọ́n ṣe máa ń múra. So wọ́n máa ń múra yẹn débi pé àwọn ò fi tí wọ́n bò rárá rárá rárá, nítorí pé ó jẹ́ àwọn náà ní bọ́n ṣe jẹ́ nínú society ní ilẹ̀ Yorùbá àti ní Nàìjíríà gan pàápàá. So kí ni mo fẹ́ sọ ni pé nígbà tí bàbá tó bí bàbá mi máa, ọ̀rẹ́ làwọn méjèèjì nígbà ayé wọn. Tó gbà tí bàbá tó bí bàbá mi yẹn tó máa jáde láyé, ẹ̀gbọ́n mi tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, wọ́n lọ wàásù fún wọn. So bàbá ní òun mọ̀ pé Jésù ni Olúwa. Bẹ́ẹ̀ ni.
Pẹ̀lú gbogbo agbára yẹn.
Bẹ́ẹ̀ ni. Nígbà tí bàbá tó bí bàbá mi tó máa jáde láyé, àwọn tí kan tó jáde, ẹni tó fẹ́ gba Yemọja ti gbà, ẹni tó fẹ́ gba Ṣàngó ti gbà. Ó sì ní kan tó jẹ́ pé nílùú yẹn lénìí, òun sì ní bàbá Ṣàngó, àbúrò ló yìí jẹ́ sí mi. So ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan bẹ́ẹ̀, ṣùgbọ́n bàbá yẹn sọ wípé Jésù ni Olúwa, òun mọ̀ pé Jésù ni Olúwa. Bẹ́ẹ̀ ni. Nígbà tá a lọ ṣe burial, àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ìrírí ni mo rí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìrírí, àwọn nǹkan míì tó yẹ pé mo rí níbẹ̀ tó yẹ pé mi ò tún tíì rí wọn mọ́.
Lẹ́kìtì?
Lẹ́kìtì kan, ní ilẹ̀ Yorùbá yìí náà ni. Ní ilẹ̀ Yorùbá yìí náà ni. So gbogbo àwọn nǹkan míì wà tó jẹ́ wípé ó ti ìrìn àjò tèmi gangan fúnra mi mọ̀, mo jẹ́ kí n mọ̀ pé Jésù ni Olúwa. Kì í ṣe pé bóyá wọ́n jẹ́ kí n, bóyá èèyàn kan jẹ́ kí n mọ̀ àbí nǹkan tó ń gbìn sí mi lórí, ṣùgbọ́n àwọn ìrírí mi tèmi gangan rí fúnra ra mi, ọwọ́ Olúwa tó wà lára mi, mo rí ni, mo encounter ẹ̀, mo mọ̀ nǹkan tó ń pè ní ọwọ́ Olúwa. So ó jẹ́ kí n mọ̀ wípé Jésù ni Olúwa. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin àyànfẹ́, ẹ jẹ́ á béèrè fún àánú, torí tí ò bá ń ṣàánú tí mo rí gbà, ah, mo rí àánú gbà, èmi gan mọ̀ pé mo rí àánú gbà. Ṣùgbọ́n náà béèrè fún àánú. Bàbá àti màmá tó ń gbọ́ mi, ẹ jẹ́ á béèrè fún àánú àtorí ọ̀fẹ́. Olúwa yóò mú wa délé ológo níkẹyìn. Àlàáfíà láàrin yẹn. So ìrírí mi nínú ìrìn àjò iṣẹ́ ìránṣẹ́, mo fẹ́ sọ díẹ̀ níbẹ̀.
A fẹ́ gbọ́.
Bóyá ó máa jẹ́ àǹfààní fún àwọn ènìyàn Ọlọ́run tó bá ń gbọ́ mi. Ṣùgbọ́n kò sálàáfíà fún àwọn olùṣe búburú o. Kò sálàáfíà fún wọn. Alágbára lá! Kò sí àlàáfíà fún àwọn olùṣe búburú, pàápàá lọ́dún tí a wà yìí. Ogun wà níwájú. Ẹ jẹ́ á gbàdúrà ká rí àánú gbà, ká rí àánú gbà, kí àánú kó dáàbò bò wá, pàápàá nílẹ̀ Yorùbá yìí. Mo gba Ọlọ́run gbọ́ ni, mo mọ̀ wípé ogun ò ní kó wa ní ilẹ̀ Yorùbá.
Àmín.
Ṣùgbọ́n ogun wà níwájú ní ilẹ̀ Nàìjíríà. So Ọlọ́run dẹ̀ tún sọ̀rọ̀ nípa ìlú Àbújá lọ sókè. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ Ọlọ́run, àbí ẹ̀yin tẹ́ bá jẹ́ ọmọ Yorùbá tòótọ́, tí ẹ ò kì í fìkan bọ̀kan, tẹ́ ò gba òkùnkùn mọ́nú ayé yín, kò bá dára kẹ́ ẹ máa prepare ara yín láti padà sí ilẹ̀ Yorùbá, torí pé ààbò Ọlọ́run wà nílẹ̀ Yorùbá ju ibikíbi lọ ní àgbáyé. Bẹ́ẹ̀ni.
Níbikíbi lágbàáyé?
Bẹ́ẹ̀ni.
Ilẹ̀ Yorùbá làbò Ọlọ́run wà jù.
Bẹ́ẹ̀ni, lákòókò tí a wà yìí, májẹ̀mú àánú wà lórí ilẹ̀ Yorùbá. Májẹ̀mú àánú ó wà lórí ilẹ̀ Yorùbá. Májẹ̀mú àánú, Ọlọ́run ló sọ bẹ́ẹ̀, kì í ṣèmi. Májẹ̀mú àánú Ọlọ́run ó wà lórí ilẹ̀ Yorùbá. Ẹ̀yin tẹ́ wà ní North, tẹ́ wà ní, ò bá jẹ́ Ìgbò, ò bá jẹ́ Yorùbá, tó bá ti mọ̀ pé North ló wà, máa prepare ara ẹ láti padà sí ilẹ̀ Yorùbá o, àbí kó padà sílùú ẹ o, torí àwọn ìjì gbígbóná, ó ní ìyọnu ńlá, ìyọnu ńlá ó sọ̀kalẹ̀ sáwọn apá ibẹ̀ yẹn. Olúwa yóò dì wá mú.
Àmín.
A rí àánú gbà. So nípa bíbọ̀ Jésù tí mò ń sọ lẹ́ẹ̀kan, Ọlọ́run mú mi rí ìran kan. Ìran ni, kì í ṣe àlá. Ní some years back, mo kàn rí àwọn áńgẹ́lì, wọ́n tò sórí kíní yẹn, dàbí fence tó ga. Àwọn áńgẹ́lì yẹn tó gan-an, wọ́n tò sápá ọ̀tún, tò sápá òsì, ó dàbí kí bíbá yìí jẹ́ fence, kọ́hún yẹn náà jẹ́ fence.
Wọ́n wá tò lọ, wọ́n tò débi pé ẹ ò lè rí wọn kà, pẹ̀lú trumpet lọ́wọ́ wọn. Ìmọ̀ kan tó ń pè trumpet ní Yorùbá. Wọ́n ti set. Mo rí lákọ̀ọ́kọ́, bóyá a year after, wọ́n tún fi hàn mí lẹ́ẹ̀kejì. Ẹ̀ẹ̀kejì tó fi hàn mí yẹn, mo wá wò pé mo ní tí n bá máa rí kinní yìí lẹ́ẹ̀kẹta, kò ní jẹ́ ìran àbí àlá o, it's going to be for real. Ó máa jẹ́ òtítọ́. Ẹ jọ̀ọ́, for this, fún àǹfààní eléyìí, ìwọ tó o bá tí ì fàyè ẹ̀ fún Jésù, tó o tí ì fàyè ẹ̀ fún Jésù, tó o sì mọ̀ pé ó wù ẹ́ láti fàyè ẹ̀ fún Jésù, fàyè ẹ̀ fún Jésù o. O lè kúnlẹ̀ ní kọ̀rọ̀ yàrá ẹ̀, fàyè ẹ̀ fún Jésù, pé Jésù sínú ìrìn àjò ayé ẹ̀, pé sínú ìrìn àjò ayé ẹ̀ o, kó o bá lè rí àánú gbà. Ìpadàbọ̀ Jésù ó dájú o, òtítọ́ sì ni, a ó rí àánú gbà. Bí àárín ẹ̀ ṣe rí nìyẹn. So ní orí òmìnira ilẹ̀ Yorùbá, Yorùbá máa ní òmìnira o. Kò ní pẹ́, kò ní pẹ́ mọ́, ṣùgbọ́n mi ò mọ̀ gbà, mi ò mọ̀ gbà. Mi ò lè sọ bóyá lọ́dún yìí, mi ò lè sọ bóyá lọ́dún tó ń bọ̀, mi ì dẹ̀ lè sọ bóyá in the next 5 years, ṣùgbọ́n mo mọ̀ pé kò ní pẹ́ mọ́. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ pé òun máa fún ilẹ̀ Yorùbá yìí ní òmìnira, tí Yorùbá máa dá wà, tó máa dá ṣe ìjọba ara wọn. Torí ẹ̀, máa fi àǹfààní yìí, máa fi bá àwọn ọba wa sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká jáwọ́ nínú ìjà lákòókò tá a wà yìí. Ẹ jẹ́ ká jáwọ́ nínú ìjà, ẹ jẹ́ ká jáwọ́ nínú ìjà. Ẹ jẹ́ ká gbájúmọ́ nǹkan tọ́lọ́run rán wa, torí gbogbo wa la máa dúró níwájú ìtẹ́ Ọlọ́run. Kí la ó rò, kí la ó sọ nígbà tí bàbá bá pè wá pé, "Ọmọ, ṣíwọ́ iṣẹ́ kí o máa bọ̀"? So gbogbo ẹ̀yin ọba tẹ́ bá mọ̀ wípé ẹ jẹ́ olótìítọ́, tẹ́ ń ṣe òtítọ́, torí àwọn ọba tó ń ṣe òtítọ́ wà o. Ah, àwọn tó ń ṣe òtítọ́ wà, àwọn tí ò dẹ̀ ṣe òtítọ́, wọ́n mọra wọn. Ṣùgbọ́n tó ò bá ṣòtítọ́ nínú ẹ̀yin ọba, ọdún ẹ̀san la wà yìí, ọdún ẹ̀san, ọdún ẹ̀san la wà yìí. Olúwa yóò ràn wá lọ́wọ́. Bí àárín yẹn ṣe rí nìyẹn. So mo fẹ́ sọ nípa ìrírí mi díẹ̀ kí n tó lọ sínú àdúrà nípa iṣẹ́ ìránṣẹ́ àwọn opó àti àwọn tí wọ́n jẹ́ ẹni tó nílò ìrànlọ́wọ́, so widows and less privileged. So ní ọdún 2018, mo ní màmá kan tí wọ́n kàn déédéé pè mí ni. So wọ́n máa ń wá fún ìpàdé àdúrà, torí a ní programs a máa ń ṣe fún àwọn opó. Àwọn míì nílò ìrànlọ́wọ́ nínú wọn, ṣùgbọ́n kì í ṣe gbogbo wọn náà nílò ìrànlọ́wọ́ owó, gbogbo wọn kọ́ náà nílò ìrànlọ́wọ́ ilé gbígbé. Àwọn kan wà tó jẹ́ pé ìrànlọ́wọ́ health, wọn ní àlàáfíà nínú ìlera ni wọ́n nílò. Àwọn mìíràn dẹ̀ ní wọ́n nílò ìrànlọ́wọ́ Ọlọ́run fún àwọn ọmọ wọn láti jẹ́ kí wọ́n rọ́nà gbégbà, kán rí bá ti ṣe. So màmá yìí, wọ́n wá jẹ́ ìkan nínú àwọn màmá tí wọ́n láǹfààní, torí kì í ṣe gbogbo èèyàn ni mo máa ń jẹ́ kán wá sí program yẹn nígbà yẹn. So àwọn kọ̀ọ̀kan wà, a máa ń ṣe invitation láti fi invite wọn. So wọ́n á gbàdúrà fún, kódà wọ́n á tún gbàdúrà fún ilẹ̀ Yorùbá. So nínú program yẹn, so wọ́n máa ń gbàdúrà fún àwọn ènìyàn, àwọn tí wọ́n jẹ́ àyànfẹ́ Ọlọ́run. So màmá yẹn wá wá sí program yẹn bí ẹ̀ẹ̀mejì, ẹ̀ẹ̀mẹ́ta. Mo mọ màmá yẹn through ìyàwó ìránṣẹ́ Ọlọ́run kan. So nígbà tí, torí mi ò really mọ màmá yẹn dáadáa fúnra mi, àwọn màmá tí mo sọ pé ìyàwó ìránṣẹ́ Ọlọ́run yẹn, àwọn náà invite màmá yẹn wá pé, ah, àwọn ní ẹnìkan o tí wọ́n ń ṣe ìpàdé àdúrà fún àwọn opó o, so pé ṣé wọ́n máa lọ. So bí màmá yẹn ṣe wá, màmá yẹn dẹ̀ jẹ́ teacher. So nígbà tí wọ́n wá wá fún program yẹn, ẹ̀kíní, ẹ̀kejì, so wọ́n ṣáà ti wá bóyá bíi four times. So torí kì í ṣe gbogbo ìgbà, ẹ̀kọ̀ọ̀kan náà ni. So ọjọ́ kan mo wá wà nínú ilé, ọmọ wọn ní òun fẹ́ message kan jáde. Mo wá ní kọ́mọ yẹn wá bá mi ní ibi tá a ti ń gbàdúrà. So màmá yẹn wá mú ọmọ yẹn wá. Ọmọ yẹn wá ní pé òun kí n jọ̀ọ́, torí opó ni wọ́n, pé òun fẹ́ gbalé fún màmá òun, wípé òun ò tíì ní owó, but kí n jọ̀ọ́, Òun sọ pé kí màmá òun lọ open account, màmá òun ò dáhùn, pé òun dẹ̀ fẹ́ máa fi owó yẹn pamọ́ díẹ̀díẹ̀, pé ṣé mo mọ̀ pé òun náà ṣẹ̀ ṣe tán school ni, òun ò tíì ní iṣẹ́ lọ títí, ó kàn ṣe manage ní pharmacy kan ni. So ó wá ní pé òun fẹ́ máa dá owó yẹn jọ kí n bóun fi gbalé fún màmá òun, torí àdúgbò church kan ni wọ́n ń sùn sí, kò sí ilé tó ń gbé. So nígbà tí mo ṣáà sọ fọ́mọ yẹn, mo ní kó jẹ́ kí n mú màmá yẹn lọ sí bank. Ìgbà yẹn mo sì máa ń jáde dáadáa. Mo wá mú màmá yẹn lọ sí bank, mo lọ ṣí account fún wọn, so pé kó lè máa fi owó yẹn síbẹ̀. Mo ní ó wá lè tọ́jú document ẹ̀ sí ọwọ́ mi o, but tán bá ti need ẹ̀, so pé fúnra wọn náà ni kí wọ́n lọ gbà á. So màmá ò sọ̀rọ̀ o. Mo ṣáà rí i pé wọ́n dákẹ́, ta fi lọ, ta fi bọ̀. Ìgbà tá a padà délé, wọ́n bá ní, "Mummy." Mo ní, "Má." Wọ́n ní àwọn ò fẹ́ kí ọmọ àwọn yẹn, àwọn ò fẹ́ kí ó fi owó sínú account tí mo lọ ṣí fáwọn yẹn, wípé gbogbo owó tó bá fẹ́ fáwọn, pé èmi ni kó máa send ẹ̀ sí. Mo ní, "Kí ló dé?" Àṣé wọ́n ti mọ nǹkan tó ń ṣe wọ́n. Èmi dẹ̀ jẹ́ kọ́mọ máa fowó sínú account yẹn lọ, because mi ò fẹ́ ní any issue pẹ̀lú irú nǹkan bẹ́ẹ̀ yẹn. So mo wá ní, "Kí ló ṣẹlẹ̀?" Ọmọ yẹn wá ń sọ fún mi pé, "Mummy, ara màmá òun ò yá," wípé òun fúnra òun mọ̀ pé ara òun ò yá, pé wọ́n ti rù, wọ́n ti rù tán. Eré lèmi pè é, sọ ẹ mọ̀, mi ò really mọ nǹkan tó ṣe wọ́n. So ó wá dọjọ́ kan, ìkan nínú àwọn ẹ̀gbọ́n wọn kan, mi ì mọ ibi tí màmá yẹn ti wá, so ó lọ kí wọn ní ibi tí wọ́n ti ń ṣe creche, tí wọ́n ti ń tọ́jú àwọn ọmọ kéékèèké bíi school. Ẹnìkan ló fún wọn ní ibi tó ń lò. Ó kọ̀ wá pè wọ́n pé, "Ah, mummy o, ṣàlàáfíà?" Nítorí ẹ̀kọ̀ọ̀kan mo máa ń lọ visit àwọn widows bẹ́ẹ̀ yẹn, so tí máa bẹ́mi Ọlọ́run ṣe darí mi nígbà yẹn. Ṣùgbọ́n nítorí ipò tí máa ń bá wọn, kò jẹ́ kí n lè máa lọ visit wọn mọ́. Mo dídì sọ fọlọ́run, mo ní, "Until you bless me." Situation tí mo máa ń bá ọ̀pọ̀lọpọ̀ wọn kò ń ṣe situation tó dáa. Mo ti wá kan lọ rí ní ọjọ́ kan, ó sick. Yẹn ló tiẹ̀ dídì pè mí pé mummy, òun fẹ́ rí mi, òun fẹ́ bá mi sọ̀rọ̀. Mo wá pè kan nínú àwọn evangelist wa, mo ní, "Ẹ jẹ́ ká lọ gbàdúrà fún màmá lágbájá." Gbà tá a débẹ̀, in fact, díẹ̀ ló kù ká ṣubú lẹ́nu ọ̀nà, ibi tó ń gbà wọnú ilé tó jìnnà sí òkè dé, kí àwọn kíkọ́ ga bíi table yìí sílẹ̀ lẹ̀. Ah, báwo lẹ ṣe ń wọlé? Báwo lẹ ṣe ń jáde? Kò tún sí passage, kò tún sí window, wọ́n dẹ̀ ń dáná. Ah, so I was like, kí ni gbogbo eléyìí? So lótìtọ́ àti lódodo, lèmi náà ti jìyà gan o, ṣùgbọ́n èyí tí mo ipò tí mo tún bá obìnrin yẹn ní ọjọ́ yẹn, ó pa mí lẹ́kún gan. Àwọn bẹ́ẹ̀ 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 lọ náà. Ìyá kan náà a tún lọ, torí ó ní àwọn team míì náà tí ó jẹ́ pé láti Redeem Church táwọn máa ń ṣe evangelism, missionary kìíní fún àwọn widows. Màmá kan wá pè mí lọ́jọ́ yẹn pé kí n jẹ́ ká lọ wo ẹnìkan nínú wọn. Ibi tí mo bá yẹn náà kò dáa, kò dáa rárá rárá. Ó dàbí kan sọ pé size toilet. So wá tirẹ̀ mọ́bẹ̀. Wọ́n á ní, à wọ́n àti ẹ̀rọ pọ́n sí ilé ni a ti fẹ́ máa lọ, pé àgbóhùn wọn o. Wọ́n ṣe wá gbọ́ pàwá ni wọ́n bá ní, "Ha, mummy, àwọn wà níbí o." Ha, tó máa ṣílẹ̀kùn báyìí, wọ́n dẹ̀ ń sweat, wọ́n dẹ̀ sọ fún mi pé àwọn ò mọ ooru. I was, Olúwa, mi ní lè cope pẹ̀lú irú kinní tí mi bá fẹ́ dákú. So màmá yẹn, church làwọn ń sùn sí wọn ìyẹn, màmá tí mò ń sọ̀rọ̀ wọn lọ.
Tẹ́lẹ̀.
So church tí wọ́n ń sùn sí, church wá fún wọn, nítorí pé wọ́n ti mọ̀ para wọn ò yá. Èmi ò dẹ̀ mọ̀, Ọlọ́run ò fi hàn mí pé she's seriously sick like that. So but èmi kàn ń ṣiṣẹ́ Olúwa tèmi, ìwọ̀nba nǹkan tó bá wà táwọn èèyàn wa nínú iṣẹ́ ìránṣẹ́ gẹ́gẹ́ bí wòlíì. Àwọn èèyàn míì wà tó jẹ́ pé Ọlọ́run lè ti lò mí fún gbàdúrà fẹ́lẹ̀, tọ́lọ́run dẹ̀ ti pèsè iṣẹ́ fún ẹlòmíì. Á ní, "Mummy," òun fẹ́ san ìdá mẹ́wàá òun. Ẹlòmíì á ní, "Mummy," òun fẹ́ ṣiṣẹ́ fọ́lọ́run. So bá ṣe ń ṣe é nìyẹn tá a máa fi ń àwọn widows àtàwọn ọmọ widows. Àwọn ọmọ míì, a máa ń he wọ́n tó jẹ́ pé wọn ò ní school tó ń lọ. Àwọn kan sì wà ní school dì sí, so tó jẹ́ pé a ṣì ń sanwó school wọn from the ministry. So kí ni mo fẹ́ sọ láàrin yẹn ni wípé church tó ń wà yẹn, wọ́n ní pé kán kúrò ńbẹ̀.
So nítorí pé wọ́n ti mọ̀ pọ́n sick gan. So mo wá ní pé ká lọ bá wọn wálé. Owó tọ́mọ wọn ń dá síbẹ̀ ò tí ì pé, but ẹ jẹ́ ká ṣe lọ bá wọn wálé náà. Tá a bá ti rí ilé, so à á mọ bá ṣe máa ṣe láàárín ara wa. Torí ìgbà yẹn náà, nǹkan ò tí ì máa lọ déédé fún iṣẹ́ ìránṣẹ́ náà, àwa náà ń gbìyànjú ni. So mo wá ní èyí tó bá wà ńlẹ̀, èyí tó a ṣáà ti rí ilé bíi mélòó kan. Èmi ni mo mú wọn lọ o. A bá débẹ̀, wọ́n á máa sọ pé, ẹlòmíì máa sọ pé tí wọ́n bá ti rí mi, wọ́n á fún wọn nílé. Tá a bá máa kúrò ńbẹ̀, wọ́n á kàn déédéé pè mí padà ní, "Mummy, àwọn ò lè fún màmá yẹn lé o." Ah! So ó wá rí bákan lójú mi. Along the line, màmá yẹn ṣe wá fall sick, màmá tó wá kí wọn tí mo sọ pé bí ẹ̀gbọ́n wọn lórí fóònù ló wá ní, "Ó ti rù tán o, ó ti gbẹ tán o, ó ti ṣe o." Mo wá ní, "Ó dáa, mummy, ṣé malaria ló ń ṣe yín àbí typhoid? Ẹ máa bọ̀, ẹ pàdé mi ní," yàrá pé mo sọ pé a máa ń lo school ní ibi ibẹ̀ yẹn. So mo wá ní, "Ẹ pàdé mi ní ibi school, ẹ jẹ́ ká lọ sí hospital." God bless bàbá Dr. Caleb. So wọ́n máa ń ràn wá lọ́wọ́ láti bá wa tọ́jú àwọn widow nígbà yẹn. So mo bá ní pé kí wọ́n pàdé mi níbẹ̀. A bá débẹ̀, wọ́n ṣáà ṣe series of tests fún wọn. So at the end of the day ni wọ́n rí i pé màmá yẹn, wọ́n sick gan seriously. Gbà tó dàárọ̀ ọjọ́ kejì tí èmi padà sílé, tí mo padà dé hospital yẹn, ni doctor bá ní èmi làwọn ń dúró dè, ní pé màmá yìí, ṣé mo mọ nǹkan tó ń ṣe? Àti ránṣẹ́, ọmọ méjì ni màmá yẹn bí. So but àwọn ọmọ yẹn náà, wọn ò ní àǹfààní láti wọn, àwọn méjèèjì ṣẹ̀ ṣe tán school ni, but kò tíì ṣiṣẹ́. Ìkan tún ní accident nínú wọn, ó sì ń lo igi láti fi rìn. The other one, ìyẹn náà ó ń ṣiṣẹ́ ní pharmacy kan, oríṣiríṣi àwọn ogun ló dojú kọ ńbẹ̀. So n bá ní, "Doctor, kí ló ṣe wọ́n gangan?" Wọ́n ní ọmọ yẹn ti dúró tì wọ́n. So pé but àwọn ń dúró, àwọn ń dúró pé kí n dé. Kí ló ṣẹlẹ̀? Wọ́n ní màmá yẹn ní AIDS. Ah, I was like, mo máa ń fetí gbọ́ ni, mi ì réyàn tó ṣe bẹ́ẹ̀ yẹn kòrókòró rí. Ah, àyà mi kọ́kọ́ ṣe bì bì bì, because then 2018 kò tí ì dàbí ìsín táwọn èèyàn ti ń rí ọ̀pọ̀lọpọ̀ ìrànlọ́wọ́ láti wò ṣe ìwòsàn fún wọn, àní tó bá tètè mọ̀ pé nǹkan kan ń ṣòun kó tó di AIDS tó di yẹn. So mo ṣáà tún pé some of the widows tọ́lọ́run ti ràn lọ́wọ́, torí àwọn kan wà tó jẹ́ pé àwọn tí wọn ò nílò owó o, so àdúrà làwọn nílò. So mo bá pè wọ́n pé tó, ẹ̀yin màmá báyìí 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 báyìí, a ṣáà dáwó jọ. So wọ́n ti lé wọn ní church, wọn ò jẹ́ kó sùn síbẹ̀ mọ́, kò sílé tó ń gbé. Ta ló fẹ́ gbà wọ́n sílé? A bá lọ gba hòtẹ́ẹ̀lì fún wọn. So ìkan nínú àwọn sister, Sister Anita, tán bá ń gbọ́ mi, God bless you. So wọ́n ràn wá lọ́wọ́ nígbà yẹn. So through pastor friend wa kan, a bá ṣáà gbé wọn sí hòtẹ́ẹ̀lì yẹn. Sister yẹn gbìyànjú, wọ́n gbìyànjú gan, wọ́n máa bá mi tọ́jú wọn, wọ́n bá mi fún wọn lóye, wọn ò lè jẹun mọ́, wọ́n máa máa ṣubú ṣeré ni. Ọjọ́ kan mo wá ní òkè, gbogbo ohun tó wà nílẹ̀ yìí, àwọn ọmọ wọn, wọ́n bá pa fóònù, mi bá rí wọn mọ́, mi mọ bí ti máa wá wọn sí. Ha! Olúwa, ṣé ìwọ ló rán mi níṣẹ́ ìṣá? But before that time, I was talking about January 2018. So before that time, ní 2017, lọ́lọ́run ti sọ fún mi pé kí n lọ sínú ìwé Joshua chapter 1. Ó ti bá mi sọ̀rọ̀ níbẹ̀ wípé kí n ṣe gírí o, kí n mọ́kànlé o. So pé àwọn ìjì kan wà o, àwọn ogun kan wà tóun fẹ́ kí n, tóun Olúwa máa mú mi là kọjá. Ah, so kì í ṣe ogun èèyàn nìyẹn o. Ìtọ́ni Ọlọ́run ni eléyìí tí mò ń sọ yìí. So nínú ìrìn àjò yẹn, mo ṣáà rí pé màmá yẹn, a ṣáà gbé wọn sí hòtẹ́ẹ̀lì yẹn. Ìgbà tó yá, a sanwó títí títí fúngbà díẹ̀. Hòtẹ́ẹ̀lì tá a kọ́kọ́ gbé wọn sí, ó jẹ́ hòtẹ́ẹ̀lì ọba àdúgbò yìí. So ìyàwó wọn jẹ́ni tó mọ̀ mí. So nígbà tí ìyẹn gbọ́ pé èmi ni mo mú màmá yẹn wá, wọ́n ní okay, kí wọ́n fi wọ́n sílẹ̀ ńbẹ̀. So mi ì rí wọn o, but wọ́n sọ fọ́mọ yẹn. So later, a tún gbé wọn kúrò ńbẹ̀ nígbà tí mi ti ẹ̀ rántí nǹkan tó ṣẹlẹ̀ láàárín yẹn tí wọ́n tún fi ta tún fi mú wọn kúrò ńbẹ̀, bóyá kò sáyè mọ́ or something like that. So a ṣáà tún gbé wọn lọ sí hòtẹ́ẹ̀lì kejì yẹn, wọ́n ṣáà wà ńbẹ̀. So a wá mú wọn lọ sí hospital.
Mo mú wọn lọ sí general hospital. So mo ṣáà mú wọn káàkiri. So nígbà tó sú mi láti general hospital yẹn ni ẹnìkan ti wá sọ fún mi pé kí wọ́n wá kọ ìwé fún mi pé kí n lọ sáláúsá, so that kán tiẹ̀ lè bó jẹ́ ilé arúgbó kán bá wa fi wọ́n sí. Mo sun ẹkún ní gbangba lọ́jọ́ tá à ń sọ yìí ṣá. So nígbà tí mo dá láúsá, mo rí chief of staff nígbà yẹn, obìnrin ni wọ́n, ní 2018 tí mo sọ yìí. So nígbà tí mo rí wọn, wọ́n tiẹ̀ kọ́kọ́ dá mi lóhùn, àwọn èèyàn wọ́n kàn fẹ́ máa ṣẹ́mọ̀ like that. So nígbà tí mo wá rí, mo wá ń sọ fún ẹnìkan ní ẹ bóyá wọ́n fẹ́ wá abandon ẹ̀ sáwọn lọ́rùn ni. Mo ní iṣẹ́ Olúwa ni mò ń ṣe o, ajíhìnrere ni mí àti wòlíì o, mi ò mọ̀ wọ́n rí, wọ́n kọ̀ wá fún program ni. So wọn ò dẹ̀ nílé tó ń gbé. So mo ṣáà ṣàlàyé fún màmá yẹn. So àwọn tó kù tiẹ̀ kọ́kọ́ respond. Mo kọ́kọ́ submit lẹ́tà tí mo gbé lọ, mo submit ẹ̀ síbì kan ní Aláùsá ń bẹ̀. Ìgbà tó tún yá, wọ́n tún darí mi lọ sọ́fíìsì mi. Wọ́n ti ẹ ṣe ti register ministry yín, ṣe ti ṣe kinní kan, àwọn ò lè ṣe anything o. Ah! Màmá kan wá pè mí, mi ì mọ màmá yẹn mọ́, but bóyá tán bá láǹfààní láti gbọ́ mi, wọ́n á rántí. So màmá yẹn bá ní, "Ha, iṣẹ́ ìlú lẹ̀ ń ṣe yìí, iṣẹ́ ìlú lẹ̀ ń ṣe yìí." Mo ní láti ṣí fóònù mi, mo wá ń fi àwọn programs tá a ti ṣe bá ṣe máa attend sáwọn widows àti less privilege yẹn. Mo ní iṣẹ́ ìlú lẹ̀ ń ṣe yìí. Wọ́n ní ó dáa, kí n dúró. Wọ́n wá mú mi lọ sọ́dọ̀ chief of staff. So nígbà tí mo, mi ì rántí orúkọ màmá yẹn mọ́, obìnrin ni wọ́n nígbà yẹn, because mo mọ̀ pé àwọn kan ló wà ń bẹ̀ mò ń sìn. So mo ṣáà débẹ̀, màmá yẹn ní, "Evangelist, ìwọ kọ́ ni mo rí tó ń sunkún níta ni?" Mo ní bẹ́ẹ̀ ni. Kí ló ń pa ẹ́ lẹ́kún? Àwọn ò kì í sunkún bí báyìí o, àwọn ò wà emotional bí báyìí. Ah, torí stress yẹn ti pọ̀ jù. Màá pe Uber, oníye tí Uber máa gbà. Ẹ mọ̀ pé ẹni tó ti sick bẹ́ẹ̀ yẹn, tí gbogbo kinní yẹn ti hàn lára ẹ̀, ṣé mo fẹ́ jù wọ́n sí títì ni? Àwọn ọmọ ti kọ̀ wọ́n sí mi lọ́rùn, wọ́n ti sá lọ, wọ́n ti pa fóònù, mi ì mọ ibi tí fẹ́ wá wọn sí. Mo ní láti gbéra, mo lọ pé, mo sọ fún kan nínú àwọn, ó ní daddy kan ní Four Square, àwọn ní district overseer ní agbègbè yìí. So mo wá lọ bá wọn, mo ní, "Daddy, báyìí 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 báyìí." In fact, àárọ̀ Sunday ni mo gbéra ni mo lọ bá wọn pé nǹkan báyìí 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 ló ń ṣẹlẹ̀ sí màmá ẹ̀. Ah, wọ́n ní pé ok, kí n pe pastor ẹ̀. Ìyẹn church tí wọ́n ti kúrò, tí wọ́n ní pé kán máa lọ. Normally, mi ò lè blame àwọn church tó ní kán máa lọ, because church yẹn kì í ṣe church tó máa ń gba àwọn èèyàn tó máa ń gbé ní environment, torí pé wọ́n kàn jẹ́ ẹni tí ó ń ṣiṣẹ́ ní Ẹ̀hẹ́.
àyíká.
So òun ló jẹ́ kí wọ́n fún wọn lóore ọ̀fẹ́ yẹn. And again, wọ́n ti wà ní church for like 20 years. So ṣẹ́ mọ̀, so but mi ò mọ àárín yẹn, kò yé mi. So wọ́n ṣáà ní ká ṣe meeting, èmi àti pásítọ̀ wọn, a ṣáà jọ ríra. Pásítọ̀ wọn pe èdè kan ní ọjọ́ yẹn. Ah, wọ́n ní àwọn ọmọ wọn, àwọn ti pè wọ́n, wọn ò dá wọn lóhùn, wípé èmi iṣẹ́ calling tèmi nìyẹn, kí n máa lọ yanjú ẹ̀, torí màmá yẹn jẹ́yàn kan tó jẹ́ pé eléyìí ṣẹ̀ mí, mi ò ní dáríjì, tọ̀hún ṣẹ̀ mí, mi ò ní dáríjì. Àwọn èèyàn lè ti ṣẹ̀ wọ́n because ogun àti kékeré. Màmá yẹn jẹ́ èèyàn kan tó jẹ́ pé ó gbé ògo wáyé o, torí mo máa sọ pé kò séèyàn kankan tọ́lọ́run dá tí kò ní ògo o. Gbogbo èèyàn tọ́lọ́run dá wá sáyé ló ní ògo títí wọn tí Ọlọ́run gbé wá, tán gbé wá sáyé pẹ̀lú ara wọn. Ṣùgbọ́n nínú ayé kán tó bí ẹlòmíì, irú èmi tí mo jókòó yìí, ó ní àwọn nǹkan kan tèmi fúnra mi ń là kọjá nínú ìrìn àjò ògo. Tàbá ní pé ká wò ó, tí Sàtánì àti àwọn ọmọ ogun ẹ̀ tí wọ́n bá kí ń bá ọmọ ológo jìjàkadì ògo ni, ibi tí mo wà yìí kọ́ ni màá wà. Ṣùgbọ́n Ọlọ́run fún mi ní oore ọ̀fẹ́ láti borí àwọn ogun kan. So màmá yẹn jẹ́ èèyàn kan tó ní ògo, ṣùgbọ́n wọn ò jẹ́ kó rógo yẹn lò, kò rógo yẹn lò. So a ṣáà gbé wọn lọ sáláúsá yẹn. At the end of the day, màmá yẹn ní pé kí n padà wá, wípé ilẹ̀ ti ṣú, file màmá yẹn tí mo submit ní the other office pé kò tí ì dọ́dọ̀ àwọn, pé but kí n padà wá. Mi ì lè padà lọ mọ́, Torí ìgbà tí mo délé, mo ní, "Olúwa, kí ni kí n ṣe? Ìwọ ló rán mi níṣẹ́ yìí, kí ni kí n ṣe?" Mo wá pe sister tó ń bá mi tọ́jú wọn lóòtẹ́ẹ̀lì tá a gbé wọn sí, because wọ́n reduce owó fún wa, torí tó bá jẹ́ pé iye tó ń fi hòtẹ́ẹ̀lì yẹn rent, àní lè gbé wọn síbẹ̀. So hòtẹ́ẹ̀lì yẹn jẹ́ hòtẹ́ẹ̀lì táwọn ó ní àwọn church kan ládùúgbò yìí nígbà yẹn, táwọn tó bá sick tó máa ń wá fún program tí wọ́n máa ń dé síbẹ̀. So òun ló jẹ́ kán lè gbà wọ́n síbẹ̀, but àǹtí yẹn ló ń manage hòtẹ́ẹ̀lì yẹn nígbà yẹn. So nígbà tí mo kúrò, mo ṣáà ní mo wá lọ wá mọ̀lẹ́bí wọn kọ̀ọ̀kan. So màmá kan, màmá yẹn ti kú lẹ́nìí sìn, wọ́n jẹ́ missionary làwọn náà. So mo bá ní wọ́n ṣe dé láti wọ́n láwọn lọ sí camp. Wọ́n ṣe dé ni mo ní, "Màmá, ṣé ẹ wà lé?" Wọ́n láwọn wà lé. "Ha, mummy, kí ló dé?" Torí àgbàlagbà ni wọ́n bọ̀, mummy lọ máa ń pè mí. "Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?" Mo ní, "À ń bọ̀ lé yín. Ẹlẹ́ẹ̀mọ ẹnìkan tó súnmọ́ màmá ẹ̀?" Wọ́n ní bẹ́ẹ̀ ni. "Ó yá, ẹ jẹ́ á lọ." A bá débẹ̀, bí màmá yẹn ṣe rí mi, ó wá jẹ́ ìránṣẹ́ Ọlọ́run kan náà ni wọ́n pe àwọn náà, tí kì í dẹ̀ ń ṣe ìránṣẹ́ Ọlọ́run ọdún 2 àbọ̀dún 3, bóyá about 30 years in the work of God. Mi ní dárúkọ ìjọ. So bọ́bọ́ ṣe react, wọ́n ní àwọn tí ń wò ó pé bo ni ẹni tó ń lọ bá wọn help àbúrò àwọn yẹn, ó lágídí, ó ṣe kiri kan, kémi máa wo yàrá tí àwọn fi sí tó ń gbé tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ́dọ̀ àwọn àgbàlagbà, married woman. Ó jẹ́ kí n kọ́ ẹ̀kọ́ kan láàrin yẹn pé tó o bá fẹ́ ran àgbàlagbà lọ́wọ́, ràn án lọ́wọ́ pẹ̀lú owó. Má ràn án lọ́wọ́ pé kó máa wá squat pẹ̀lú ẹ̀ tó bá ń gbé bẹ̀, torí at the end of the day wàá jẹ̀bi. Ràn án lọ́wọ́ pẹ̀lú owó. Tó bá yẹ pé olóore ọ̀fẹ́ láti gbalé fún ẹni yẹn tó máa máa sanwó fún déédéé, tó bá jẹ́ olóore ọ̀fẹ́ láti fún ní ohun tágbára ẹ bá ká, so tó bá yẹ pé o ní oore ọ̀fẹ́ láti fún ní ohun tágbára ẹ bá ká fún. But at the end of the day, a ṣáà lọ. So màmá yẹn, àwọn ọmọ ẹ̀, mo lọ gbé lọ sí general hospital because allocate ilé wọn yẹn, a lọ gbé màmá yẹn síbẹ̀. Ṣùgbọ́n wọ́n wá ilé mi kàn, wọ́n wá drop ìyá yẹn sẹ́nu ọ̀nà mi. Gbogbo èrò bá péjọ ládùúgbò, wọ́n bá ní, "Ah, mummy, ẹ̀yin náà ti go too far jù, ẹ ti ṣe kiri jù, kò yẹ kẹ́ ẹ ràn wọ́n lọ́wọ́ dé level yẹn." Ẹnìkan ní mú lọ police station, àwọn kan ní gbé lọ ilé ọba. Mo ní, "Olúwa, kí ni kí n ṣe?" Mo ń sọ nípa pé ká máa béèrè ìtọ́ni Ọlọ́run. Tí Ọlọ́run bá rán wa níṣẹ́ ní tòótọ́, ká máa béèrè ìtọ́ni Ọlọ́run. Mo wá gbọ́ general hospital, mo gbé wọn dé general hospital tá a ti mú wọn lọ tẹ́lẹ̀ tó ti ń gba treatment. So nígbà tá a débẹ̀, ìrìn àjò yẹn gùn gan o, ó gùn gan. Àwọn nǹkan kan wà tí mo ti cut kúrò ńbẹ̀. So ibẹ̀ ni mo fi wọ́n sí. Ọlọ́run wá kọ́ mi ní nǹkan tí máa ṣe, àwọn ìgbésẹ̀ tí máa gbé. So nígbà tí mo fi wọ́n sílẹ̀ ńbẹ̀, so ó di ọjọ́ bóyá bíi after 2 weeks, wọn ò rántí nǹkan kan mọ́, èmi nìkan ló ń rántí. So àwọn ọmọ wọn, àwọn tó wà lọ hospital, wọ́n tì wọ́n jáde. So wọ́n rí àánú gbà, wọ́n láàfáà kan tún he wọ́n ní ojú títì níbi tí wọ́n ti ń pariwo wọn ẹ̀ mummy Jehovah Nissi. So àáfàá yẹn ní kán ká lọ sọ́dọ̀ òun náà, yẹn náà tún ràn wọ́n lọ́wọ́. At the end of the day, wọ́n get àwọn ọmọ wọn tán pa fóònù fẹ́mi, tán change nọ́mbà. Bóyá gbà tí mo ti mú nọ́mbà mi kúrò lórí fóònù wọn, so wọ́n wá ṣe ìrántí páwọn ọlọ́mọ. So wọ́n ṣáà gbé wọn lọ sí family house kan. Ẹ̀mí Ọlọ́run tún wá darí mi padà lọ síbẹ̀ wípé gbogbo àwọn document wọn tó wà lọ́wọ́ mi, kí ló fa ogun sínú ayé ìyá yìí? Ogún ló fa ogun. Ogún yẹn náà kò padà rí lò. Ó ṣeé ṣe káwọn ọmọ wọn yẹn náà kán máa gbọ́ nígbà tí message bá bọ́ sórí afẹ́fẹ́. So ogún ló fa ogun. Mo fẹ́ sọ̀rọ̀ nípa àwọn ọmọ ológo ló jẹ́ kí n sọ̀rọ̀ ìrírí yìí, ṣùgbọ́n kí torí àkókò wa, ẹ jẹ́ kí àwọn tó bá mọ̀ pé àwọn ní ògo, ẹ jẹ́ kán gbàdúrà o lọ́dún tá a wà yìí. Ẹ jẹ́ kán gbàdúrà. Ní àkótán, màá gba àdúrà mélòó kan fún bí Ọlọ́run ṣe ní kí n gbà á.
Mo máa gbàdúrà fún àwọn ọmọ ológo pé ní orúkọ Jésù, gbogbo ìyà tí ọ̀tá fẹ́ fi jẹ ẹ́ kó má bàa rí ògo lò nínú ọdún 2026 yìí, Ọlọ́run kó fòpin sí i lónìí. Ní orúkọ Jésù Kristi, mo ní gbogbo ìyà tí ọ̀tá lè fẹ́ fi jẹ ìwọ ọmọ ológo àbí ìwọ tó bí ọmọ ológo tó ń fetí gbọ́ mi ní àkókò yìí, lórúkọ Jésù Kristi, gbogbo ìyà náà Ọlọ́run kó fòpin sí i lónìí. Ṣùgbọ́n bá Ọlọ́run rìn, bá Ọlọ́run rìn o, béèrè fún àánú àti oore ọ̀fẹ́. Bí àárín yẹn ṣe rí nìyẹn. So màá tún gbàdúrà fún àwọn àyànfẹ́ tí wọ́n tó ń làkàkà, tó ń gbìyànjú láti dépa ìjọba Ọlọ́run. Ó torí bó ní ká kọ́kọ́ wá ìjọba Ọlọ́run náà. Ó mo gbàdúrà fún ẹ ní orúkọ Jésù, àánú àti oore ọ̀fẹ́ Ọlọ́run tí wàá fi rin ìrìn àjò yẹn ní àrìnyè, tá ó fi jọ gba káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere ní ìkẹyìn, Olúwa kó fi hàn fún ayé rẹ. Olúwa kó fi hàn fún ayé rẹ ní orúkọ Jésù. Màá tún sọ̀rọ̀ nípa ọwọ́ Olúwa. Ọwọ́ Olúwa kó darí rẹ síbi tí ire ayọ̀ rẹ wà, ibi tí ògo rẹ wà ní orúkọ Jésù Kristi. Ọwọ́ Olúwa kó darí ẹ síbẹ̀ nínú ọdún 2026 yìí lórúkọ Jésù. Ibi tó ti máa ṣe rere, àyè tó ti máa ṣe rere, ọwọ́ Olúwa kó darí ẹ síbẹ̀ ní orúkọ Jésù Kristi. Ìwọ tó wà nínú àìsàn kan àbí ìkejì, ní orúkọ Jésù, ọwọ́ Olúwa tó ń ṣiṣẹ́ agbára lórúkọ Jésù kó wọnú ayé rẹ, kó wò ẹ́ sàn, kó wò ẹ́ sàn, kó wò ẹ́ sàn. Màmá yẹn kó gba ìwòsàn, bàbá yẹn kó gba ìwòsàn, kó sì gba àlàáfíà. Bẹ́ẹ̀ ni kó rí o. Ìwọ tó fẹ́ fayé rẹ fún Jésù ní orúkọ Jésù, ẹ̀mí ìgbàgbọ́ tó ń gba orúkọ Jésù gbọ́, tó orúkọ Jésù ń ṣiṣẹ́ fún ní rere lórúkọ Jésù kó wọnú ayé rẹ, kó wọnú ayé rẹ. Ìwọ tó béèrè fún ìmọ́lẹ̀ Ọlọ́run lórúkọ Jésù, ìmọ́lẹ̀ Ọlọ́run kó tàn yí ẹ ká. Ìwọ tó ti rìnrìn àjò nínú òkùnkùn, ó ti sú ẹ, ó ti ẹ̀ ń wá bó ṣe fẹ́ bọ́, lórúkọ Jésù Kristi, ìmọ́lẹ̀ tó mú mi kúrò nínú ìrìn àjò tí kò bá mi lára mu lórúkọ Jésù, ìmọ́lẹ̀ yẹn kó mú ẹ kúrò nínú ìrìn àjò òkùnkùn ní orúkọ Jésù Kristi. Ìmọ́lẹ̀ Ọlọ́run kó ṣíjìbò ẹ, kó gbà ẹ́ là. Bẹ́ẹ̀ ni kó rí o. Ìwọ àyànfẹ́ lórúkọ Jésù, ìbùkún Ọlọ́run kó ya lù ẹ́, agbára Ọlọ́run kó gbé ẹ ró. Lẹ́yìn màmá tẹ́ ẹ wà ní ìlú òyìnbó tí ẹ ń béèrè fún ìtúsílẹ̀ lórúkọ Jésù Kristi, ẹ gba ìtúsílẹ̀. Ìwọ tó wá ìwé ìgbélùú ní ìlú òyìnbó ní orúkọ Jésù, pàápàá èyí tẹ́ wà l'Amẹ́ríkà lórúkọ Jésù, ẹ gba ìwé ìgbélùú o. Lórúkọ Jésù, ẹ gba ìwé ìgbélùú. Agbára Ọlọ́run kó ṣàánú fún yín lórúkọ Jésù, ẹ ó sì rí ojú rere Ọlọ́run. Ìlú Èkó wà ní àlàáfíà lórúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yin agbègbè èyí tí Olúwa ní ká gbàdúrà fún wípé kí omi má ṣe gbé lọ lórúkọ Jésù Kristi, Ọlọ́run abẹ̀bẹ̀ fún àánú ni àti oore ọ̀fẹ́. Olúwa ṣàánú fún àwọn agbègbè yẹn. Bẹ́ẹ̀ ni kó rí o, kò ní yí padà. Agbára Ọlọ́run kó gbé wa ró. Bẹ́ẹ̀ ni kó rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ẹ bá ń dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ àti orúkọ iléeṣẹ́ ìránṣẹ́ yín, nọ́mbà yín táwọn èèyàn bá fẹ́ pè yín, torí inú ètò tá a ṣe kọjá àwọn èèyàn ń béèrè fún nọ́mbà.
Mò ń wòye nọ́mbà mi yẹn.
Ẹ kàn lè dárúkọ iléeṣẹ́ ìránṣẹ́ yín.
Nítorí àwọn àyànfẹ́, mo lè fi WhatsApp nìkan sílẹ̀. Nítorí àwọn àyànfẹ́. But màá bẹ̀bẹ̀, àwọn èèyàn kan máa ń pè, àwọn nǹkan tí ò ní meaning náà máa béèrè fún, náà máa máa sọ. Ẹlòmíì lè ná káṣọ òun lọ. So mi ì ní àkókò fúnrú nǹkan bẹ́ẹ̀ yẹn. Kan jọ̀ọ́, wọ́n tó bá mọ̀ pé nǹkan kan tó o fẹ́ béèrè, tó o fẹ́ kí Ọlọ́run ṣe fún ẹ, má dẹ̀ pè mí torí pé o fẹ́ kí n sọ̀rọ̀ fún ẹ o. Tọlọ́run bá rán mi ní ìran, màá sọ. Tó bá fẹ́ gbàdúrà, o lè pè mí. Kó dẹ̀ jẹ́ nǹkan tó reasonable, kì í ṣe nǹkan tó ṣe kókó téèyàn gan mọ̀ pé kókó ọ̀rọ̀ ni. Jehovah Nissi Evangelical Ministry, a wà ní ìlú Èkó. So orúkọ mi ni Wòlíì àti Ajíhìnrere Ayọ̀mídé Victoria Akíndélé. Kí Olúwa kí ó wà pẹ̀lú wa.
Àmín. Ẹ ṣeun púpọ̀, kò ní jù bá lọ fún tàsìkò yìí, yóò tún dìgbà míì ná. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ire o.
Lérò láti orúkọ ẹgbẹ́ tí máa mọ bó ṣe wà active sí. Òpómúléró, ẹ̀yin tẹ́ bá máa làgbò, èyí tẹ́ bá ti kọ́ òpómúléró sára, ọmọkùnrin tí ò lè ṣe dáadáa tó bá lò òpómúléró. Yéèpà ẹ láti ọwọ́ Holy Peace Herbal Ventures máa like.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri.
Èmi alága ọ̀dà iléeṣẹ́ Aládò Herbal Research Center tí a wà nílùú Abẹ́òkúta, mò ń kí gbogbo ẹ̀yin oníbàárà wa pátá pé ọdún tuntun tá a wà yìí o, ayọ̀ la máa fi ṣe o.
Wo, ṣé ká má dára wa, gbogbo oògùn kà ń perí ẹ̀, ewé àtegbò pọ́nbélé nìkan ńlá iṣẹ́ o.
Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Ta ló bá wa pọ̀ ta lẹ́nu mọ́? Èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni. Èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni. Olórúkọ ńlá làlà ńlá làlà ńlá. Òyígí yìgì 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 kábíyèsí o. Ọba tó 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 kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni má ṣe bẹ̀rù. Ta ló bá wa pọ̀ ta lẹ́nu mọ́sẹ́? Èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni. Èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni. Olórúkọ ńlá làlà ńlá làlà ńlá. Òyígí yìgì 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 kábíyèsí o. Ọba tó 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 kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni má ṣe bẹ̀rù. Mo rántí sometimes tèmi kò ì mọ Ọlọ́run. Èṣù àwa ń wálé àfẹ̀yàn mi jẹ. Àfọ̀n lórí fífọ́ o tàbí inú rírun. Ẹ̀yìn dídùn tàbí kàtà máa wà máa ké. Ìgbà tí mo mọ Jésù làṣírí Sátánì tú.
Ìgbà tí mo mọ Allah làṣírí Sátánì tú.
Sani Sátánì mo gbé Bíbélì mi.
Àúsùbíláì mo gbé Kúránì mi.
Ó já wá bíi ti tẹ̀lẹ̀ mo yá aṣọ jí. Psalm 109 mo kà bí Ayéfẹ́lẹ́ tó lọ́wọ́ gẹ̀dẹ̀gbẹ́ o àfinara rẹ̀ dandan bílégédé gbọ́wọ́ sókè ilẹ̀ lomi àgbẹ̀ sí.
Wàhálìkẹ́tù àlékà mọ́ àbàdà mi ní.
Òkú wa bá sọmọ́ pẹ́ lọ́pẹ́ sọmọ́ ní padà.
Back to sender.
Báríkì ṣẹ́giṣẹ́gi o, àforí ara rẹ̀ rú. Àforí ara rẹ̀ rú o. Àforí ara rẹ̀ rú. Ẹni tó ń pa mímọ́ o kì í sùn, bẹ́ẹ̀ kì í tó gbé o kì í sùn. Etí rẹ̀ ò di láti gbọ́ pé mi. Àyànfẹ́ Olódùmarè máa lé mi, ẹyinjú Olódùmarè ni mo jẹ́ o. Àyànfẹ́ Olódùmarè máa lé mi, mi ò ṣẹbọ mi ò dẹ̀ ṣogun. Àyànfẹ́ Olódùmarè máa lé mi, ẹni ń gbénú mi ó ju gbogbo ayé lọ. Àyànfẹ́ Olódùmarè máa lé mi. Bẹ́ẹ̀ bá ń lé mi ẹ ò lè bá mi, bẹ́ẹ̀ bá ń lé mi ẹ ò lè bá mi. Mo fọlọ́run ṣègbẹ́kẹ̀lé mi. Bẹ́ẹ̀ bá ń lé mi ẹ ò lè bá mi. Bó bá ń lé wa wọn ò lè bá wa. Bó bá ń lé wa wọn ò lè bá wa. Torọ́ Ọlọ́run ní gbẹ́kẹ̀lé tiwa. Bó bá ń lé wa wọn ò lè bá wa.
Ọlọ́run làbò wa tó di wá.
Bó bá ń lé wa wọn ò lè bá wa. Àyànfẹ́ Olódùmarè là wa jẹ́. Bó bá ń lé wa wọn ò lè bá wa.
Ẹyinjú Olódùmarè máa là wá o.
Bó bá ń lé wa wọn ò lè bá wa. Ọlọ́run làpáta ìgbàlà wa o. Bó bá ń lé wa wọn ò lè bá wa.
Àwa ò mà lè jábọ́ rárá o.
Bó bá ń lé wa wọn ò lè bá wa. Bàbá ti ṣíji bò wá náà. Bó bá ń lé wa wọn ò lè bá wa.
Àgbàdo onígòdà ò mọ́jú fàdíyẹ.
Bó bá ń lé wa wọn ò lè bá wa. Abẹ́ ìṣọ́ Olódùmarè ńlá wa. Bó bá ń lé wa wọn ò lè bá wa. Ṣé bọ́lọ́run ní gbẹ́kẹ̀lé tiwa? Bó bá ń lé wa wọn ò lè bá wa. Ọlọ́run ní gbẹ́kẹ̀lé tiwa o. Bó bá ń lé wa wọn ò lè bá wa.
Thank you, Father.